Mo kí gbogbo ajákèjádò gbogbo àgbáláyé níbikíbi tó lúkálùkù bá wà nílẹ̀ àti ní diaspora. Mo wà ní ọ̀dọ̀ bàbá aláwo tó gbọ́fá yánrán yánrán tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Ojú Olódùmarè, akọ́dáawo of Ìjẹ̀ṣà land. Ọ̀dọ̀ wọn ni mo wà. Mo wà nílùú Ìwòye. Ẹ̀yin náà wò ó, ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí gbogbo orí páànù wọn? Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí báyìí? Ẹ ti rí, ẹ ti rí bàbá mi Ojú Olódùmarè. Mo kí gbogbo wa o. Ẹ rí i pé láwọn àsìkò kan, ó tún lọ bí ọdún kan, ọdún 2 báyìí, tí nǹkan kan ṣẹlẹ̀ láàrin babaláwo yìí àti ọba Solomoni. Ọba Solomoni ní ẹni tó bá lè gba nǹkan tó wà nínú nǹkan tí òǹdé mọ́nú bóyá nínú kúlà tàbí nínú abọ́ yẹn, wípé ẹni tó bá gbà á, babaláwo yìí ló gbà á. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ babaláwo yìí, wọ́n mọ̀ jákèjádò gbogbo àgbáláyé. Mo fẹ́ kẹ́ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Ǹjẹ́ lẹ́fì mọ̀ wípé ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ó ti ń káàkiri? Lẹ́mọ̀ pé ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, ó ní iyì ọmọ awo, yóò mọ̀ dùn mọ́ wa, kò ní kúrò mọ́ wa. Ìṣẹ̀ṣe yàtọ̀, ilé kọ̀ọ̀kan ló sì ní ìṣẹ̀ṣe tiẹ̀.
Bó o jẹ́ Kristẹni tàbí Mùsùlùmí, tó bá fi lè gbàgbé ìṣẹ̀ṣe ilé yín, wàá padà jìyà rẹ̀ lọ́jọ́ iwájú. Ó dájú. Ẹ̀sìn tó bá wù kó gbé dání, ẹ̀sìn tó wù kó lè ṣe, ìṣẹ̀ṣe ilẹ̀ bàbá wa kò gbọ́dọ̀ parun.
Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí gbogbo wa o. Orin kan wà tí mo fẹ́ kọ fún yín.
Okay.
Mo wá fẹ́ mọ̀ bóyá orin yẹn correct, ẹ̀yin lẹ́ correct wa.
Okay.
Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, sóhun nìyí ọmọ awo. Ẹ máa gbọ́ o. Torí ayé ò fẹ́ ká rẹrù ká sọ, torí Jésù ò lè dé mọ́. Ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ mo fẹ́ yẹ ká sọ. Ṣó correct?
Ẹ ó correct, ó dàbí bẹni lílo kọ́.
Bó o lẹ ṣe mọ̀ pọ̀ correct?
Ó correct.
Bíi ti báwo?
Ẹ mọ̀.
Ẹ kọ́kọ́ bá ń kí gbogbo ọmọ Yorùbá.
Orúkọ mi ni Babaláwo Ifádámitán Ojú Olódùmarè, akọ́dá awo ilẹ̀ Ìjẹ̀ṣà. Àwọn irúnmọlẹ̀ ló tiẹ̀ kó sí arákùnrin yẹn lẹ́nu nínú tí wọ́n jẹ́ kó rí irú orin yẹn kọ jáde. Orin ni o, àti pé ọ̀rọ̀ tún ni pẹ̀lú. Orin yẹn ó kọ, ó dàbí ó ní ìrọ́kẹ́ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, òun níyì ọmọ awo. Ọ̀tá ò fẹ́ kárẹ̀rù kásọ̀ nítorí pé Jésù ò lè dé mọ́. Ó ní Ifá ń gbayé, ẹ̀rù ń ba pásítọ̀ torí ìdá mẹ́wàá ò lè pé mọ́.
Sọ̀rọ̀ yẹn correct.
Ó correct.
Ẹ tú.
Ìdí tó ṣe tí mo ṣe ní òye ti ọ̀dọ̀ wa ń bí tèmi rí ni pé ẹ bá ń gbọ́ ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún olúkálùkù, àbí báwọn ṣe ní ṣe sọ ní church yẹn. Wọ́n dẹ̀ ní ní kíákíá pé Jésù á dé. 100 years ti kọjá báyìí, 200 ti kọjá, ó ti lọ títí tí adé adé ẹlòmíì ti ta property ẹ̀. Nígbà tó ní àwọn, nígbà tó mo tẹ̀ kéré, àwọn kan ti sọ pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ayé á parẹ́ o, tí gbogbo ẹlòmíì tó ta property, ẹlòmíì ní stroke torí ẹ̀, tí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ tí nǹkan yẹn padà sọ̀rọ̀ dọ̀ olùsì tí ó sì rí tán rí mọ́ níbẹ̀. Now, ṣe rí nígbà yẹn ta rí pé ayé àwọn bàbá wa, nǹkan tó ti fi tàn wọ́n ni, tó jẹ́ pé Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù ń bọ̀. Wọ́n á sọ pé eléyà ní ìdá mẹ́wàá, tó bá dá ìdá mẹ́wàá, o ò ní dé ọ̀run. Mo ka pépà kan nígbà kan tí bàbá Adébóyè bẹ̀bẹ̀ tó ní pé kí mo ṣáà rí ní social media ńgbà yẹn pé bàbá Adébóyè ní pé kí wọ́n foríjì òun ò pé tí wọ́n máa sọ pé téèyàn bá dá ìdá mẹ́wàá kò lè dé ọ̀run, pé Bíbélì kankan ò sọ bẹ́ẹ̀ o. Àwa mọ̀ yẹn tẹ́lẹ̀ pé kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé owó tí wọ́n ń dá tán pè ní ìdá mẹ́wàá yẹn, ṣé wọ́n flight náà fi ń kó lọ sóde ọ̀run ni? Àbí àwọn kan, ẹ ti mọ̀ pé àwọn pásítọ̀ àwọn sọ pé ẹni tó bá ti jẹ, tó bá ti ṣe nídìí pẹpẹ ló ń jẹ nídìí pẹpẹ, àwọn ara wọn ló ní nǹkan ara wọn tí wọ́n ń pín. So nítorí ìgbà yẹn ayé dúdú, àwọn èèyàn rí owó yẹn ń san wìtìwìtì, pásítọ̀ ń ṣe. Pásítọ̀ míì gan tẹ tó ń kó ìdá mẹ́wàá yẹn, ilé baba òun gan tẹfá. Ṣé ẹ gbọ́n báyìí tí pásítọ̀ yẹn tẹfá fúnra rẹ̀, tí òun fúnra rẹ̀ sì mọ ọ̀nà, ṣùgbọ́n kò ní sọ fọ́mọ ìjọ pé òun tẹfá, torí pé tóun bá ti sọ fún wọn, táwọn ènìyàn bá ti mọ ọ̀nà, kò sí ọ̀nà tí àwọn èèyàn fi ráyè san ìdá mẹ́wàá tán dá yẹn mọ́. Ẹ ti ọ̀rọ̀ sábà yìí, ó tún padà ó ní pé Ifá ń gba ayé, ẹ̀rù ń ba pásítọ̀.
Torí pé nígbà yẹn wọ́n ti tan àwọn èèyàn jọ pé nǹkan yìí o, nǹkan òkùnkùn ni o, ìṣẹ̀ṣe yìí o, nǹkan àjòjì ni o. Pásítọ̀ kan tẹ̀ wá ń gbà kan, kí lórúkọ pásítọ̀ yẹn tó ṣe késẹ̀tì ẹ̀sìn àjòjì? Ọmọ Ìjẹ̀ṣà yìí náà ni, ọmọ Ìjẹ̀bú wa ń bí kí ọmọ Ìtẹ̀gùn wa ń bí ni tó ṣe késẹ̀tì.
Bàbá Bámilóyè, Mike Bámilóyè.
Bámilóyè. Mike Bámilóyè tó ṣe ẹ̀sìn àjòjì, tó yẹ pé tí wọ́n bá dárúkọ nǹkan báyìí, so fear yẹn wà nínú àwọn èèyàn tó yẹ pé tó bá dé, ẹ má lọ bẹ̀ o, òkùnkùn ni o, òkùnkùn ni o, òkùnkùn ni o. Ṣùgbọ́n nísìnyí báyìí tó jẹ́ pé àwọn irúnmọlẹ̀ wọ́n ti, àwọn fúnra wọn gan ti wọ́n ti dé, wọ́n ti wà gbọ́n bá ọmọ tuntun lénìí, ọmọ tuntun bí lénìí gan, ọ̀rọ̀ tá máa sọ bí ọ̀rọ̀ bí ọmọ ìmọ̀lẹ̀ mi tó ti lọ ni. So gbogbo nǹkan wọ̀nyẹn, enlightenment ti wá wà ń bẹ́, wọ́n ti mọ̀ pé nǹkan yẹn ń ṣe nǹkan òkùnkùn. Nígbà tá a ń pè nǹkan ní nǹkan òkùnkùn, tá a máa sọ pé orí ń fọyàn tí àbí ejò gé ọmọ pásítọ̀ jẹ, bẹ́ẹ̀ ṣe ń sọ pé nǹkan òkùnkùn ní nǹkan òkùnkùn, tẹ́jọ́ bá gé ọmọ pásítọ̀ jẹ, wọ́n á gbé báìbù, wọ́n á gbé jùlẹ̀, wọ́n á máa sábọ̀ nílé babaláwo: "Bàbá, ìgbà mí, ìgbà mí, ìgbà mí." Ah, ṣe bí nǹkan òkùnkùn ní, kí ló tẹ́ fi gbé wá síbẹ̀? Tí gìrì bá mú pásítọ̀, mú ìyàwó pásítọ̀ àbí ẹbí pásítọ̀ wọn, nǹkan òkùnkùn tí wọ́n fi ń ta àwọn èèyàn yẹn, tí gìrì bá mú wọn, lórúkọ Jésù ò lè wo gìrì, kùrìsíyù kò wo àtọ̀sí. Tí nǹkan yẹn bá ṣe wọ́n, ilé ibi tí wọ́n pé nǹkan òkùnkùn, nǹkan tí ò dáa ni, ibẹ̀ náà máa gbé wá sí láti bá wọn tú ṣe àtúnṣe sí, tí wọ́n á dẹ̀ bá wọn wò sàn. So àwọn èèyàn ti wá rí i pé gbogbo nǹkan yìí, ẹ̀tàn ló wà nídìí ẹ̀. Ẹ má lọ bẹ̀ o, ẹ má bá wọn ṣe, àwọn abọ̀rìṣà ni wọ́n, àwọn abọ̀rìṣà ni wọ́n. Ṣùgbọ́n wọ́n tí wọ́n bá ti nídìí ìrànlọ́wọ́, tí wọ́n bá ti nílò ìrànlọ́wọ́ àwọn nǹkan bàbá wa wọ̀nyí, wọ́n á jẹ́ kó máa ìgbà yẹn lẹ máa rí pásítọ̀ mi sọ pé ẹ Ifá náà ń ṣe nílé bàbá òun, ṣùgbọ́n ọ̀nà tó ń gbà lọ́tọ̀, nítorí pé nǹkan tí wọ́n nídìí látara yín, wọ́n nídìí. Àwọn èèyàn tí wọ́n á rí pé gbogbo nǹkan yìí, irọ́ ló wà nídìí ẹ̀. Kọ́ kúkú ibi tí wọ́n ti rí gbàlà, kórúkọ kúkú yà síbẹ̀. Tó ti yé báyìí, òun ni òun bóyá òun lolórin yẹn ṣe kọrin ẹ̀ wípé ìrọ́kẹ́ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, òun ní iyì ọmọ awo, pé Ifá ń gbayé, ẹ̀rù ń ba pásítọ̀, torí pásítọ̀ tí ó sọ fún yín pé ẹ má lọ, ẹ má lu ẹ̀pa, ṣéjú wa bu ọmọ ìjọ jẹ, tó ní ẹ lọ sílé babaláwo yẹn, ẹ lọ gbẹ̀pá sí, tí eyé bẹ́ẹ̀ lára ẹ ti yá. Ọmọ ìjọ wa sọ pé, "Ah, daddy, ẹ̀ ṣe lé lórúkọ Jésù kẹ́ fi yọ oró ejò." Lórúkọ Jésù ò yọ oró ejò. Gìrì gbé ọmọ ìjọ, wọn ní kán lọ lé babaláwo, kán lọ gba antidote ẹ̀pa pé kán fún kó lò ó. Kí ló tí lórúkọ Jésù wo gìrì sàn? Àtọ̀sí ń ṣèyàn, ẹni kán lọ lé babaláwo, kán lọ gbógun àtọ̀sí ńbẹ, lórúkọ Jésù òwò. Ẹ wá sọ pé nígbà tán ní pé Ifá ń gbayé lọ pẹ̀rù ń bàbá sọ, ṣé ẹ rí i pé orin yẹn, ṣe mọ̀ pé it means a lot? Ó means a lot. Ẹni tó ń wá ìgbéga lẹ́nu iṣẹ́, tí wọ́n ti tó ti gorí òkè, tó ti ní ọ́sà lórí òkè, tó ti ní ọ́sà, tí ọ́sà ti mú, tó wá ní pé tó wá délé babaláwo, tó ní pé tó bá dáfá, tó ní pé fani kó lọ mépo pupa wá, kó mú ẹ̀kọ́, kó má kàrà, káwọn fi bàrúbọ, wọn bàrúbọ tán, ayé ẹ̀dá. Ṣé wá sọ pé ẹni yẹn kò ti mọ, tó ti mọ irú ẹbọ tó ti mọ irú àwẹ̀ àtàdúrà tó ti gbàgbàgbàgbàgbà, tó ń rí solution, tó wá dìgbà tán ní kó mẹ́kọ̀ọ́ àtàkàrà tó fi rúbọ, táyé ẹ̀ táyé padà dé ba lè wá sọ pé ìṣẹ̀ṣe yẹn ò gbáyé, bẹ́ẹ̀rù ní bá pásítọ̀ yẹn pé kò wò pé sọmọ ìjọ òun gan ò ní sá lọ tán báyìí.
Ọmọ ìjẹ́ lè sá
Á sá lọ, kò sígbà tí irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Nígbà tí èèyàn gbà lórí òkè tán ní pé kó lọ sórí òkè Èrìò, lọ sórí òkè kìnìún kan, wọ́n gbàdúrà, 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 wọ́n sàmú ọmọ, kò sí gbogbo tán ṣe lórí ẹ̀ náà kò yí padà. Ẹlòmíì wo ẹ̀, ìgbà kan wà ní kí n forúkọ bo ẹbí àwọn yẹn láṣìírí, ọmọ wọn kan wà, ó ní àǹgànná. Wọ́n á ní mùsùlùmí ni. Ó dàbí irú ẹ̀ náà ṣẹlẹ̀ lọ́dọ̀ ọ̀gá mi lẹ́kọ̀ọ́. Wọn ọmọ yẹn ní àǹgànná, wọn á ní à mùsùlùmí ni yín báyìí, ẹgbẹ́ ọmọ tó láǹgànná, ọ̀rọ̀ yín mùsùlùmí bà mí lẹ́rù o. Wọ́n ní bàbá ìjọ àwa wọ́n ti gbà, wọ́n ti jáde, wọ́n ti lọ sí hospital, wọ́n ṣe gbogbo ẹ̀, ẹ gbà wá, kí la fẹ́ ṣe? Àwa dáfá sílẹ̀, àdá ògùnlá méjì lọ́dún náà lọ́hùn. Ifá sọ fún wa pé àwọn ẹlẹ́yẹ ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Ifá sì sọ pé tí wọ́n bá múra sí ọ̀rọ̀ ẹ̀ pé 30 ọjọ́ gẹ́rẹ́gẹ́rẹ́ ló máa lò tí ara rẹ̀ á fi yá. Wọ́n ní wọ́n gbọ́, wọ́n náà gbà pé wọ́n ṣe. Nígbà táwa ṣe nǹkan yẹn, tá a ṣe bọ́ ṣe ká ṣe, tá a ṣe bí tì, tá a ṣe gbogbo ẹ̀, tí ara ọmọ yá, fúnra ọmọ ló sọ fún àwọn òbí ẹ̀ pé òun ìbá dẹ̀ máa kọ́ Ifá yìí o. Ẹjọ́ ṣẹ́ ọkàn tí kò nù àbí kò ti kúrò mẹ́?
Ó ti kúrò mẹ́.
So bó ṣe rí nìyẹn. Ká wá jẹ́ pé bẹ́ẹ̀ ni àwọn tí ó ń wáṣẹ́, ẹni tó ń wá gbéga lẹ́nu iṣẹ́, ẹni tí ara ẹ̀ ò yá, ẹni tí ọkọ sá lọ fún, ẹni tí ìyàwó sá lọ fún, ẹni tí ìṣòro kan dojúkọ, tó díẹ̀ ti rìn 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 tí ò rí àbáyọ, ọ̀nà ibi tó ti rí àbáyọ yẹn, ṣó fẹ́ fi bẹ̀ẹ́ lẹ̀ ni?
Láíláí.
Kó lè fi bẹ̀ẹ́ lẹ̀ mọ́. So ẹ ti mọ̀ pé ìdínkù ti wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ìṣòro wọ̀nyẹn láyé àtijọ́, wọ́n ti fi ẹ̀sìn yìí dẹ́rù bà pé tó bá lọ́bẹ̀, èṣù kì í ṣe nǹkan fún ni, kó má gba ìlọ́po lọ́wọ́ yẹn, kó má gba kíníkan lọ́wọ́ yẹn. Àwọn èèyàn wá sá sẹ́yìn. So kò sẹ́ni tó ń bá wọn ṣe mọ́, tó ń bó ní ṣe ṣe, wọ́n á máa sọ pé má lọ́bẹ̀ o, Tẹ̀sù bá fún ẹ ní kinní kan, fún ẹ lóròmọdìyẹ, agbadìyẹ lọ́wọ́, irọ́ ni gbogbo ẹ̀, wọ́n fi ń dẹ́rù bá wọn ni. Nísìnyí báyìí tí olúkálukú dẹ̀ ti mọ ibi tó fẹ́ yà sí, ṣé ẹ ti mọ̀ pé kò sẹ́ni tó ṣé èèyàn ká ṣe mí lóore bá màá dédé fẹnu sílẹ̀ màá mẹ́bàá ṣe mọ́ ni, kò ṣeé ṣe láéláé. Yóò bó ṣe rí nìyẹn.
Tẹ́ bá wò dáadáa, kí ni nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí àwọn èèyàn kẹ́kọ̀ọ́? Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kán kẹ́kọ̀ọ́. Ṣé ẹ mọ̀ wípé àwọn òyìnbó tó wá tó ń mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá, wọ́n pákéjì ẹ̀. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí tó wá tán mú ẹ̀sìn Ìsìláàmù wá, wọ́n pákéjì ẹ̀ ni. Ló fi di wípé tẹ́ bá wò ẹ̀ church, ẹ mọ̀ rí káàkiri gbogbo àǹgù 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 débi pé kí ni nǹkan tá a lè ṣe tí ẹ̀sìn ìṣẹ̀ṣe náà brainwash àwọn ọmọ Nàìjíríà, tí ó mọ̀ kí ẹ̀sìn ìṣẹ̀ṣe náà kó gba orílẹ̀-èdè Nàìjíríà?
Ifá ti ń gbàyè. Ifá ti ń gbàyè. Ifá ní aró ní lára aṣọ ní ti jáde. Àrà ọ̀tọ̀ là ń gbà á bọ̀. Ọ̀nà tá a bá ti gbà wá, kólúkálukú jọjọ fi yẹra wọn. Adífá fún olóríire tí tọ̀run bọ̀ wálé ayé wá yàn pín. Ẹ rí ìbéèrè tẹ́ béèrè, ìbéèrè tó dáa ni. Nígbà yẹn lọ́hùn, ṣe mọ̀ pé wọ́n ní ẹni tó bá lẹ́rú, òun náà ló lẹ́rù ẹ̀. Nígbà yẹn, according to lórí ká fi sí orí ọ̀rọ̀ bí wọ́n ṣe kọ́ wa ní ẹ̀kọ́ yẹn níléèwé nígbà yẹn, àwọn òyìnbó yìí, white collar job náà fi tàn àwọn bàbá wa. Wọ́n ní iṣẹ́ báyìí. So ìgbà tí wọ́n wá, tí wọ́n fi white collar job tàn wọ́n mọ́ra yẹn, wọ́n bẹ̀ sí introduce ẹ̀sìn míì sí wọn, introduce ẹ̀sìn míì sí wọn. Tẹ́ bá bẹ́ẹ̀ ṣe ń sọ báyìí, ṣé àmọ́ pé àwọn bàbá wa kan wà tó jẹ́ pé tí òrìṣà òkè tún fún lẹ́bùn díẹ̀, bọ́n ṣe package ẹ̀sìn religion, ẹ̀sìn àjòjì, tá package ẹ̀ wọlé wá fún wa, tá a gbà á, tí a fi ń ṣara ridi, tó jẹ́ pé òun ló fi ń tan gbogbo ajẹ́ tí gbogbo wa fi ta fi di ẹ ta fi kóra wa sínú ọ̀fìn lẹ́nu báyìí. Àwọn bàbá wa kan náà ti tún kọ́ ẹ̀sìn wa yìí, tán ti restructure ẹ̀, tán ti tún kó lọ sí Brazil, lọ sí Cuba, àwọn countries bẹ́ẹ̀ tó yẹ pé gbogbo wọn bẹ́ẹ̀, tẹ́ bá débẹ̀, ẹ máa rí i pé tẹ́ bá débẹ̀, wọ́n ń jẹ àràbà níbẹ̀, wọ́n ń jẹ olórí awo níbẹ̀, wọ́n jẹ gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tí èmi kàn rí ni pé ìṣọ̀kan àti inú kan. Ọ̀rọ̀ Ifá ò lè dàbí bí èèyàn kan béèrè lọ́wọ́ mi, ó ní pé ṣé ó ní gbogbo nǹkan Ifá wọ̀nyí, ó ní ṣé wọ́n lè kó sójú kan? Tẹ́yìn bá èjì ogbè lásán tó bá ní kó kọ́ sójú kan, tó bá kọ́ sínú ìwé, gbogbo ilé máa kún.
Kò lè gbà á.
Kò lè gbà á. Ṣùgbọ́n kàn lè gé nǹkan, gé nǹkan, gé nǹkan, gé nǹkan, gé nǹkan, kàn ṣe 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 ṣe.
kàn restructure rẹ̀ díẹ̀
Ó wà náà táwọn bàbá wa ṣe náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọ̀nà tí a lè gbà, ọ̀nà náà ti ń gbà wọ̀nyí, tolúkálukú ti ń ṣe yìí. Torí ẹ bá rẹ́ni báyìí, wọ́n rẹ́ lómi sábà pé àṣẹ babaláwo náà lè ní yín báyìí. Àwọn ò rí bóun ṣe ń wà. Ẹ mọ̀ pé ìwà tábà rẹ́ni wọn náà borí èèyàn lọ́wọ́ ẹ̀, wọ́n bẹ́sẹ̀ èèyàn lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ṣe látijọ́ tán náà ti ń ba yẹn, kọ́ jẹ́ pé wọ́n ní pé tẹ́ bá máa rí àwọn akọ̀ròyìn, wọ́n ní ògbólógbòó babaláwo kan. Ṣùgbọ́n ká ní wọ́n ṣe ń sọ yẹn, tán ní wọ́n bá orí èèyàn lọ́wọ́ èèyàn yẹn, ká wá dárúkọ ẹnìkan kan ní pé Ifá Tọ́pẹ́, Ifá Wálé, kìnnìkan kìnnìkan, ẹ mọ̀ kọ́ á ti dojúrú.
Ifá Wálé,
Ṣùgbọ́n gbogbo èèyàn ti wá ń gbọ́n báyìí. Bọ́n ṣe ń bá orí èèyàn yẹn, wọ́n ní ògbólógbòó babaláwo yẹn, Abdulganiyu Fawasi, Olúwarẹ̀mílẹ́kún, Israel Matthew.
Matthew.
Ẹ rí i pé gbogbo ẹ̀ ò bára wọn mu. So nítorí ìdí èyí tí wọ́n rí i pé àwòkọ́ṣe wà lára àwọn babaláwo, tí wọ́n rí i pé àwọn gan fúnra wọn ti dàbí àpẹẹrẹ rere fún àwọn èèyàn nínú ìlú, gbogbo ẹ̀ ti jẹ́ kí ó máa bọ̀. Kì í ṣọjọ́ kan. Àwọn Róòmù tẹ́ ń wò yẹn, kì í ṣọjọ́ kan náà làwọn èèyàn náà kọ. So bí nǹkan wọ̀nyí náà, òkè táṣẹ wá wọn yẹn, kì í ṣọjọ́ kan náà kọ.
Díẹ̀ díẹ̀ ni.
Díẹ̀ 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 díẹ̀. Kì í ṣọjọ́ kan náà lè àwọn èèyàn dédé sọ pé ẹ jẹ́ wá láti ìlú òyìnbó, à ń lọ sókè táṣẹ, because Róòmù ti wà nìyẹn, Jerusalem ti wà nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn wa, nǹkan wa, nǹkan ara wọn kì í wù wọ́n bí fáwa tí bàbá ìdá àtẹ̀gbè ẹ̀hún olóhun ẹ̀hún tá a bí wọn mọ́ kì í wù wọ́n tẹ́lẹ̀lẹ́ níyà wọn lára. Dífá fún wọ̀dẹ̀rẹ̀ tí ń ṣe alábàárìn ẹja, ohun tí wọ́n bí mọ́ ẹlòmíì nǹkan wa kò wù wá. Nígbà tá a bá gbéra ń sìn bá tẹ̀yàn ní òun lọ sí Mẹ́kà, tó kó millions of naira tó kó dání, tó lọ Mẹ́kà, tó lọ jẹ́ pé òkúta ló lọ forí sọ níbẹ̀. Wọ́n wá ní kó lọ sí ibi tí orírun àwọn bàbá ẹ̀ wà nífẹ̀ẹ́, kó lọ wúre ńbẹ̀. Àwọn abọ̀rìṣà ni ẹwọ́ tó lọ forí gbé òkúta, kí lùwọ̀ gan lọ ṣe bẹ́ẹ̀? Ẹ ti understand báyìí? So òun ni.
Tẹ bá wà wò dáadáa, inú mi dùn lórí ọ̀rọ̀ ṣẹ̀ṣe. Ṣé orin wà nínú ìṣẹ̀ṣe? Ṣé ìdá mẹ́wàá ṣó wà nínú ìṣẹ̀ṣe?
Ẹ a máa ń pè kinní kan ní owó ọ̀ṣẹ̀tura.
Owó ọ̀ṣẹ̀tura.
Kí bó o sì ní, kò sẹ́ni tá a sọ fún ẹ pé àwọn tẹ bá dé nígbà tí Tẹ bá dé inú church, tẹ bá débẹ̀, tí ẹni tán bá rí i pé olówó ni, torí kò sí nǹkan tán lè fi tàn mí jẹ nínú church rárá rárá rárá. Tẹ bá débẹ̀, tán bá rí i pé ẹni olówó ni, tó ń dáwó, tó ṣe gbogbo ẹ̀, tó bá sick, pastor fúnra ẹ̀ lálọ́ bèrè ẹ̀ lé, tá wà lọ lé pé Àrí daddy yìí ní ṣọ́ọ̀ṣì, àwọn ọmọ ìjọ rárá ní kan yan ọ̀ṣà rárá, pastor fúnra ẹ̀ lálọ́ bẹ̀ tá lọ bèrè ẹ̀ lé.
Torí pé olówó lọ́wọ́.
Ẹ jẹ́ kọ́mọ ìjọ tó jẹ́ pé bóyá ẹlẹ́bìrà ló ń ṣe, tó ń wá sí ṣọ́ọ̀ṣì, tó ṣà ń dá déédéé owó ìdá mẹ́wàá, tó bá sick, pastor ò tiẹ̀ rírí tiẹ̀ rò bóyá kò wá ṣọ́ọ̀ṣì. Òun lá pe usher, ṣọ́ọ̀ṣì wọ́dẹ̀ àbí usher, ta ní pé ẹ lọ wo daddy lágbájá owó wò nílé, torí ó ti mọ̀ pé kan yá kí náà kò sí rí tí wọ́n bá ti bẹ̀ jáde. Ṣùgbọ́n ẹni tó lówó yẹn, tó bá ti dọ́dọ̀ wọn báyìí, ti mọ̀ pé pásítọ̀, ẹ mú account number yín lẹ̀, àtọ́ àtọ́ àwọnú àpò pásítọ̀ ṣẹ́tì ọ̀nà sábà. Ṣùgbọ́n nídìí Ifá, nídìí ìṣẹ̀ṣe generally, kì í ṣe Ifá nìkan, àwọn oníṣẹ̀ṣe generally, ṣe gbọ́ báyìí, owó kan wà tá à ń pè lówó ọ̀ṣẹ̀tura. Owó ọ̀ṣẹ̀tura tán bá gbà tán, tán bá dáfá nínú ilé ìjùbà yẹn, ilé ìjọsìn yẹn, ara àwọn tó jẹ́ aláìní nínú ibẹ̀ yẹn, ara wọn ni Ifá nìkan kó fún.
Yóò nìkan kó owó yẹn fún.
Ẹ kàn kó fún.
Onídùndùn ọlọ́rẹ.
Wọ́n ti rí i pé àwọn èèyàn ti da owó ọ̀ṣẹ̀tura ni a máa ń pè é.
Owó ọ̀ṣẹ̀ ìtura.
Wọ́n á wá gbowó yẹn jọ, wọ́n máa rí i pé owó yẹn tó òkè, ó tó dá ẹni lókòwò, ẹni ó tó ṣe, ó tó rán ọmọ ilé, bóyá babaláwo ni bàbá rẹ̀, àbí oníṣẹ̀ṣe kan bàbá rẹ̀ tó ti papòdà, tó ti ṣe tán, ni pé ó nílò ìrànlọ́wọ́, wọ́n á ní kí wọ́n kó fún wọn, kí wọ́n fi túbẹ̀ ṣe. Kò sírú ẹ̀ ní church. Wọ́n á kówó yẹn lọ kọ́ yunifásitì ni, ọmọ àwọn tán dá ìdá mẹ́wàá yẹn ò ní lè padà lọ ṣọ́ọ̀ṣì yẹn, lọ school yẹn mọ́.
Torí owó gan ó ti pọ̀ jù.
Owó ti pọ̀jù nígbà tí èèyàn kọ́ yunifásitì sílẹ̀ báyìí, tí wọ́n sọ pé 2 million per term, ọmọ tó jẹ́ pé bàbá yẹn ń dá ₦500 àbí ₦200 lówó ìdá mẹ́wàá, ṣé òun ló fẹ́ rán ọmọ lọ school yẹn?
Òní lórí ọ̀fẹ́ àti
So, irú yẹn ò sí nínú ìṣẹ̀ṣe. Owó ọ̀ṣẹ̀ túra yẹn, àwọn aláìní ẹlòmíín wà tó jẹ́ pé kì í ṣe oníṣẹ̀ṣe gan, ṣùgbọ́n tó ń wálé, tó wálé ìjùbà yẹn, tí wọ́n rí pé ẹnì yìí ó nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe, wọ́n dẹ̀ rí pé ó yẹ kí wọ́n rí àpẹẹrẹ pé ó ń lọbẹ̀ ní ara rẹ̀, dress back.
Ó ń lọ bẹ̀ lára rẹ̀.
Tí wọ́n rí pé àpẹẹrẹ rẹ̀ wọ́n rí lára rẹ̀, wọ́n wá sọ pé nǹkan yìí ó yẹ kí wọ́n rí pé ẹnì náà ní nǹkan tó ń ṣe, ó yá, ẹ jẹ́ ká dá lókòwò, irú kan wo ló lè ṣe, èló lowó ọ̀ṣẹ́ tura tó ti wà nílẹ̀.
Ok, ọmọ ìṣẹ̀lẹ̀ náà nínú awo bẹ́ẹ̀ tẹ́ kó jáde láti fi ran ẹnìyẹn lọ́wọ́.
Ẹ òun náà là ń pè lówó ọ̀ṣẹ́ tura tí wọ́n ń dá yẹn. Wọ́n á da, ó níbi tó ń wà, ẹnìkan ò sì lè jí owó rúmọlẹ̀, bó lẹ́ni jí owó rúmọlẹ̀.
Ẹnu kàkà kí ó bá ní.
So kò síbi tá a ti fọ́n. Torí ìdí èyí, gbogbo wọn wá wò owó ọ̀ṣẹ́ tura yìí, èló ló ti ṣe, èló ló ti ṣe, ìyá alágbájá yìí, kí lẹ rí i pé ó fẹ́, bàbá alágbájá yìí, bóyá ó ní operation tó ti ṣe fún, oníṣẹ́ abẹ tó ti ṣe fún, kí lẹ ó fẹ́, wọ́n wá mú pé owó ọ̀ṣẹ́ tura yìí, ẹ jẹ́ kí wọ́n fi ràn án lọ́wọ́. Tó bó ṣe wọ́n ń da, ṣùgbọ́n owó ọ̀ṣẹ́ tura là ń pè é.
Ṣé ìgbéyàwó náà wà nínú ìṣẹ̀ṣe?
Ifá
Bó náà ṣe ń ṣègbéyàwó nínú ìṣẹ̀ṣe?
Kò dàbí bí eléyìí tó ń ṣe káàkiri báyìí, kálómi á ṣe gbagba gudugudugudu gbagba wọn yẹn. Bí nǹkan tí mo bá àwọn kan lẹ́nu ẹ̀ tájọ ń sọ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní bí wọ́n ṣe ń ṣe ìgbéyàwó báyìí, tí wọ́n tún ṣe ń ṣe ìsọmọlórúkọ báyìí, mo ní bẹ́ẹ̀ ṣe ni wọ́n ṣe ń ṣe báyìí, mo ní kò lè jẹ́ kóbìnrin yẹn ó gbélé ọkọ dalẹ́ mọ́. Gbogbo nǹkan ìyàwó nínú ògbè ìyọnú, Ifá ní ìbínú ò dá nǹkan fún ní sùúrù, bàbá ìwà àgbà tó bá jìndọ̀, tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń ṣàwòrò òde Ìwó. Ọ̀rúnmìlà jìyà jìyà, ọmọ ọba òde Ìwó, ìyà lórúkọ ẹ̀. Ọ̀rúnmìlà wá débẹ̀, wá ní òun fẹ́ wá ṣàwò nínú ìlú wọn ni. Wọ́n wá ní Ọ̀rúnmìlà, ọmọ wọn yẹn, àrẹ̀mọ wọn ní kó lọ bá. Ó wá mú Ọ̀rúnmìlà, ó gbé sínú ibi tí ewúrẹ́ ń yàgbẹ́ sí. Ọ̀rúnmìlà wà ń bẹ̀, ó gbé Ọ̀rúnmìlà síbi tádìyẹ tó ń yé sí, tí gbogbo ẹ̀ ń ṣe sí. Ó tún gbé Ọ̀rúnmìlà kó bẹ́ ọpọ́n fún Ọ̀rúnmìlà, ó là dáná. Gbogbo ohun tó ṣe fún Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ní gbogbo ohun tó ń wá kéèyàn ṣe fún un leléyìí. Inú ilé adìyẹ, Ọ̀rúnmìlà ní òun ti wá kó òun sùn bíi láyé òun. Ó tún wò pé àbí wèrè ni bàbá eléyìí ni. Ó tún gbé sínú ilé ewúrẹ́. Ọ̀rúnmìlà ní òun tó ń sùn ibi tó tí kò sórùlé ń bẹ̀, òjò rọ̀ lé Ọ̀rúnmìlà lórí. Ọ̀rúnmìlà ní òun ti ń wá kó òun sùn síbí, kó òjò rọ̀ lé olórí ibi ilé látọjọ́ tí òun ti délé ayé. Ọmọbìnrin tá à ń pè níyà yìí, ó ní wèrè ni bàbá yìí.
Ó gbé ọpọ́n fá Ọ̀rúnmìlà, ó là á dáná, ó fi dáná fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ní oúnjẹ yìí dùn, òun ò jẹ́rú oúnjẹ yìí láyé. Ó ní ọpọ́n fáyẹ̀ lòun lá. Ọ̀rúnmìlà náà ti wáyé tá là á dáná tipẹ́. Ó wá wò pé ó dàbí
Kẹ́mọ́ wulẹ̀ fi jẹun lójú, kẹ́mọ́ fi jẹun lóje.
ó wò pé ó ní òsín ni bàbá ilé yìí o. Ó wá ìyà tó jẹ́ àrẹ̀mọ ọba oníwò yìí, ó wá lọ sọ fún bàbá yìí pé bàbá, látijọ́ tẹ́tí ní kóun mọ́kọ wá, tóun mọ́kọ wá, òun ti rí ọkọ tóun á fẹ́ o. Wọ́n ń ta lọ, wọ́n ní ọkọ wo ló fẹ́ fẹ́? Ó ní bàbá kúńtà, bàbá kúkúrú tí ẹ gbà sílé yìí, ó ní òun lòun fẹ́ fẹ́ o. À báwo ló á ṣe fẹ́? Ó ní bàbá, ó ní gbogbo ọ̀nà tóun fojú ẹ̀ rí, ó ní gbogbo ẹ̀ ló ba lára mu, ó ní irú ẹni tóun lè fẹ́ nìyẹn o.
Ó sọ bẹ́ẹ̀.
Ẹ ó ní irú ẹni tóun lè fẹ́ ní à bàbá ẹni bá ọba sì bá lérí ohun gbogbo, ẹni tó bá lẹ́rú ló lẹ́rú ẹ̀. Ọba ní ká lọ bá òun pé Ọ̀rúnmìlà wá. Ọ̀rúnmìlà ọmọ òun yìí ní pé ìwọ lòun fẹ́ fẹ́. Iṣẹ́ ọba ni kò ṣe má jẹ́. Ó náà ti gbọ́, ó bá fà lọ́wọ́, ó náà ń padà ro tufẹ̀ nìyẹn, wọn àtìyàwó máa lọ. Nígbà tó dẹnu ọ̀nà, tó dẹnu odi ìlú, àwọn ẹ̀bẹ̀ sì ń kí Ọ̀rúnmìlà lẹ́pẹ̀lẹ́. Ọ̀rúnmìlà bóò ni tá a tó lọ mú dání? Ó ní ó ní ìyá lórúkọ rẹ̀.
Ìyà tó jẹkù
ìyá tó jẹkù níwò ni òun múre lé.
Bàbá dìyàwó.
Ìyá òde Ìwó ọjọ́ kìíní àná là á pè níyàwó. Ẹ ti mọ̀ pé inú ilé Ifá náà ti kọ́kọ́ ṣèyàwó rí. Kódà bá dáfà yẹn fún yàn lẹ́yìn aṣọ fẹ́ni ẹ pé Ifá ní kó lọ sàn kan orí ìyàwó ẹ̀ yẹn.
Ok, dáórì náà wà nínú.
Òun gan nìyẹn, wọ́n á sọ fẹ́ni ẹ pé kó lọ sàn kan orí. So àwọn nǹkan tí wọ́n fi ń tọrọ ọmọ lọ́dọ̀ àwọn wa láyà, gbogbo sẹrímọ́nì tó ń ṣe gbagba dúdú ṣe gbagba dúdú wọ̀nyí, ohun tó fi ń tọrọ ọmọ, àwọn iṣu, àwọn obì, orógbó, atare, iyọ̀, Ìrèké, ẹ̀kíkún, gbogbo tó fi ń pé ẹ̀kíkún yẹn pé kó lè rídìí jókòó.
Orógbó, àdó, ìrèké.
Ní Ifá jẹ́ kí n fìdí awọ ẹ̀kíkún ní fáfẹ́ kíkún, ẹ̀kíkún lọ rè gbújìgbúra lórí ọ̀tá, ó ṣe má gbùjì má gbùjì, má ṣe rẹ̀rẹ̀ má gbùjì o, má ṣe rẹ̀rẹ̀, pé òun á lè gbùjì, òun á gbúra. So ẹ̀kíkún yẹn, gbogbo àwọn nǹkan tẹ́ rí tí wọ́n ń kó wá wọ̀nyẹn, gbogbo ẹ̀ ni ó ní ìtumọ̀. Bí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan pé kò sí ohun tí òun lórí kì í tiẹ̀. Gbogbo ẹ̀wọ̀n yẹn ló ní ìtumọ̀. Atare ní o, atare kì í bímọ rẹ̀ láàbọ̀ o, lẹ́kùnlẹ́kùn ni atare ń bímọ tiẹ̀ o. Atare kì í bímọ gígọ̀ gígọ̀. Ilé ọkọ tó ń lọ yìí o, wàá rí tiẹ̀ ṣe ń bẹ́ o. Ọmọ tó bá bí ń bẹ́ o, ọmọ gbígbó ló máa bí, òní bímọ gígọ̀ o.
Wọ́n fatare, wọ́n fi ṣàdúrà.
Wọ́n fi ṣàdúrà fún. Obì ní o, obì láyé àtijọ́, obì ni wọ́n ń pè é, torí pé ó ń bímọ ni, pé ilé ayé tó ń lọ yìí o, ìwọ náà bí o, ibi tó o tún ó ti tún kúrò nílé ayé kan lọ sí ilé ayé ibòmí nìyẹn.
Òbí.
From another family to family ibòmí ló ń lọ yẹn, pé ó yá, ìwọ náà obì rèé o, wàá bí o, ibi tó ń lọ yìí o, wàá san ẹ́ o, á san. Orógbó rèé, ìwọ náà á gbó o, wàá tọ́ o, wọ́n á ṣe fi wúre fún. Iṣu rèé, wọ́n á fi orí ẹ̀ wúre fún, wọ́n á fi díẹ̀, wọ́n á fi wúre fún. Gbogbo nǹkan wọ̀nyẹn òun ni pé èèyàn ṣe ìdáná.
Ó wà nù fa, ó wà nù ṣẹ̀ṣẹ̀.
Inú ìṣẹ̀ṣe ló wà.
Gbogbo nǹkan táwọn gbogbo àwọn nǹkan tí Christianity ń copy, ìṣẹ̀ṣe náà ti copy ẹ̀.
Wọ́n tiẹ̀ copy ẹ̀ látọ̀dọ̀ gbogbo nǹkan tí ẹ rí tí àwọn òyìnbó ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á fún wa tá a ṣe wọ̀nyẹn, nǹkan wá ní. Tẹ́ bá rí mọ́tò tán ní pé mọ́tò yẹn wọ́n ní lẹ́yìn ìbọn sí kò wọlé, ayẹta ló wà lára rẹ̀.
Àwa la ní.
Àwa la nìkan wa. So wọ́n kàn wọ́n wá fi pákéjì wọ́n ti tàn wá tó wọ́n ti mọ̀ pé ẹ mọ̀ pé èèyàn àwọn bàbá wa yẹn kò sọ́gbọ́n.
And then ọ̀pọ̀lọpọ̀ nǹkan wò ní àkọsílẹ̀.
Wọ́n gbé ṣùgbọ́n kò wọn ò lákọọ́lẹ̀. So inú Ifá ni gbogbo rẹ̀ wà pé wọ́n san nǹkan orí ọmọ. Ṣé òyìnbó mọ ohun tó ń jẹ́ atare ni?
Rárá o.
Àwọn náà wá fún lórúkọ tó ń pè ní alligator pepper, òyìnbó ló wá fún lórúkọ. Kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sédè wa nílẹ̀ adúláwọ̀ tó lóyìnbó nínú.
Bẹ́ẹ̀ ni, àwọn òyìnbó ló wá.
Kò sí. Àwọn náà kàn wá tán fún nǹkan tó bá ti jọra tán fi gbé ká pé kíní kan this alligator pepper. Orúkọ gàrí ni gàrí jẹ́, iṣu ni iṣu jẹ́, ẹ̀wà lẹ̀wà jẹ́, àgbàdo làgbàdo jẹ́, obì lobì ń jẹ́, atare atare jẹ́, àfi tó bá tún lórúkọ àbísọ lábẹ́ ló dẹ́kù, kò lórúkọ òyìnbó. So torí de nǹkan wa ni wọ́n wá bá wa, nǹkan wa yẹn wọ́n wá bá wa lò ó. So wọ́n wá fi nǹkan míì, wọ́n wá fi lé lórí. Bí àtàwọn ní pé èèyàn náà sọ pé this is my own perspective, wọ́n wá gbélé lórí. Àwa la ní nǹkan wa, àwa ara wa la ní nǹkan. Tẹ́ bá ní wọ́n ṣe ìdáná, wọ́n ṣe ìyàwó, wọ́n ní adébáfọ̀ Ọ̀rúnmìlà bàbá máa gbé lágbájá níyàwó. Wọ́n sọ pé bàbá máa lọ bá lágbájá sùn tipátipá. Wọ́n sọ pé adébáfọ̀ Ọ̀rúnmìlà bàbá máa lọ já yàrá níyàrá kó gbọ́mọ lọ́mọ kó bá sùn. Adífá fún Ọ̀rúnmìlà bàbá máa gbé lágbájá níyàwó. Adífá fún Ògún, Ògún máa gbé lágbájá níyàwó. Adífá fún Ṣàngó, Ṣàngó máa gbé Ọya níyàwó.
Bó ṣe wà káàkiri gbé níyàwó ti pé ìyàwó yẹn ti wà in existence tipẹ́tipẹ́. Inú ṣẹ̀ṣì ló wà.
Ìṣẹ̀ṣe ló ní gbogbo ẹ̀.
Pátápátá.
Tẹ́ bá wò dáadáa, ẹ jẹ́ wípé àwọn Christianity wọ́n yá nínú ẹ̀sìn wa, ẹ̀sìn ìṣẹ̀ṣe.
Kò ń ṣe pé wọ́n yá níbẹ̀.
Ó ní wọ́n lò.
Àwa ṣe bí àwa àwọn Christianity, àwọn tẹ́lẹ̀ tó ń ṣe ẹ̀sìn Christianity yẹn, ṣe bí ọmọ ilé àbáláyé ni wọ́n. Kì í ṣe pé wọ́n yá ń bẹ̀, ó kàn jẹ́ pé ọpọlọ ẹlòmíì wọ́n ti fàgádágodo tì í ni. Nígbà tí èèyàn bá sọ pé ẹ̀sìn wa báyìí la ṣe ń ṣe, ẹjọ́ ibo náà ti bí, ṣé ìgbàgbọ́ náà ṣe nínú ìran bàbá rẹ̀? Tẹ́ bá béèrè lọ́wọ́ èèyàn tó yẹn bá ní òun pásítọ̀ kìnnìkan lóhun, tẹ́ bá béèrè pé kí náà ń jẹ́ nínú ilé wọn, á ní Ògún kìnnìkan, Ifá kìnnìkan. Ẹ wọ́n mú ìyẹn wá, doctrine mi náà mú wá láti ibòmíì. Nǹkan tí wọ́n jẹ bí ìyàn, àṣà àti ìṣe ó yàtọ̀ sí ẹ̀sìn. Àṣà wa rèé, ìṣe wa rèé, ó yàtọ̀ sí ẹ̀sìn mi rèé.
Ṣùgbọ́n àwọn babaláwo kan wọ́n ń bà ṣẹ̀ṣe jẹ́.
Ẹ gbogbo bí ló wà.
Ó wà nínú pásítọ̀ náà.
Kò síbi tí ò sí.
Ó wà nínú mùsùlùmí náà.
Bó ṣe wà káàkiri nìyẹn. Nínú iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ̀ ń kámẹ́rà, ó wà bẹ́ẹ̀. Ẹlòmíì á wá bá babaláwo báyìí, bẹ́ẹ̀ ṣe ń ta bí ìwà yìí báyìí. Á dẹ̀ wọ́n á dẹ̀ ní pé kó lọ bá babaláwo. Á dẹ̀ sọ pé ó ti lọ sọ́dọ̀ babaláwo yẹn. Á dẹ̀ fi orúkọ babaláwo yẹn gbowó. Á dẹ̀ ṣe. Ẹlòmíì ti pè mí ní pé bàbá ṣe kí ẹ má fi orúkọ mi, ọmọ bá forúkọ mi parọ́, màá tá láṣẹ ni o. Kò síbi tí ò sí. Bó ṣe wà ní líkì ló wà ní gbàǹjà.
Mo fẹ́ kẹ́ yànnà náà ọ̀rọ̀ yìí dáadáa kó yé wa. Ètùtù ni babaláwo wà fún. Ṣé babaláwo náà lè máa ṣoògùn fún yàn? Èmi rò pé oníṣègùn wà lọ́tọ̀.
Rárá.
Babaláwo wà lọ́tọ̀.
Ẹ máa gbọ́ mi. Ọ̀sanyìn
Wọ́n kọ́kọ́ jáwé.
Tó kọ́kọ́ jáwé yẹn, ọmọ Ọ̀rúnmìlà ni.
Ọ̀rúnmìlà.
Torí àbúrò ló jẹ́ sọ̀rúnmìlà. Àtúlẹ̀ pè lọ́mọ Ọ̀rúnmìlà torí ọmọ téèyàn bá lè bí, ọmọ ẹni ni.
Ọmọ ẹni.
So ṣé irú ohun tó ọmọdé wọn ní àwọn bàbá wa sọ pé ọmọdé kì í láṣọ
bí àgbà
kó tún lákìsà bí àgbàlagbà.
Láìláì.
Ifá náà ló ní oògùn. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ti wá, ó dàbí, ẹ jẹ́ kí n fi ṣe example kẹ́ lè understand. Ṣé à ń gbọ́ mi báyìí? A lè sọ kànga, a lè sọ da ṣáláńgá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n a lè sọ ṣáláńgá di kànga.
Láíláí, kò possible.
Kò ṣeé ṣe. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ẹ mọ̀ pé ní ayé àtijọ́ tó bá fẹ́ gbẹ́ ṣáláńgá, orígun mẹ́rin náà fi ń gbẹ́.
Bẹ́ẹ̀ni.
So kò ṣeé ṣe kó dédé gbẹ́ orígun mẹ́rin dó ìsàlẹ̀ kó ní ó fẹ́ sọ di kànga. Ṣùgbọ́n o lè gbẹ́ kànga kó ráǹdì báyìí, kó wá sùgbẹ́ bá kó ní jẹ́ sọ di ṣáláńgá báyìí, tó ti yé báyìí. Ṣé ẹ mọ̀ pé ìyàtọ̀ ti wà ní méjèèjì? Kànga ẹ lè sọ da ṣáláńgá, ṣùgbọ́n ẹ lè sọ ṣáláńgá di kànga. Onífá ló lẹ́tọ̀ọ́ àti jáwé, kó já egbò, kó sì rúbọ pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n oníṣègùn kò lẹ́tọ̀ọ́ àti dáfá torí kò kẹ́kọ̀ọ́ ẹ̀. Oògùn nìkan ló wà fún.
Oògùn nìkan ló mọ̀.
Bẹ́ẹ̀ ni oníṣe oògùn. Ṣé ń gbọ́ báyìí? Bẹ́ẹ̀ bá dáfá kan sílẹ̀ báyìí, kò sí fòdùfá kan tẹ́ máa dálẹ̀ báyìí tí ò ní ní ṣíṣe nínú. Ṣíṣe yẹn báyìí tẹ́ bá tààmù ẹ̀, oògùn ẹ̀ nìyẹn. Wọ́n á ní àkóṣe ifá. Àkóṣe ifá yẹn, that is the solution to that ifá. Wọ́n á ní ó yá, mú ewé tẹ̀tẹ̀, mú ewé rinrin, mú ewé ọ̀dùndún, mú ewé rọ̀rọ̀wọ́, mú ewé báyìí, bóyá pápọ̀ mọ́ jó. Tó bá ti jó tán, kí ló dà yẹn?
Oògùn.
Tẹ̀ wọ́n á ní pé kò tẹ̀ nífá. Tó o bá tẹ̀ nífá, tó bá bù sẹ́ni, kò ní ṣiṣẹ́. Wọ́n wá ní tẹ̀ nífá báyìí, ó tẹ̀ nífá báyìí. So babaláwo kò sífá tó lè dá sílẹ̀, kò sífá tó lè dá sílẹ̀ tí ò ní ní solution. Wọ́n ní ẹ̀sùn fá kan dá kò bá nínú jẹ́ bí fá kan dá sílẹ̀ kẹ́lẹ́ bọ́ àti tìtù. Tá bá dá fá sílẹ̀ báyìí, wọ́n á ní fá tó dá ẹ̀, wọ́n á ní fá sọ pé àkóṣe fá ẹ̀, ewé pèrègún, ewé wọ́lọ́wọ́lọ́, ẹyẹlé, ẹ papọ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ jo kẹtẹ̀ nífá.
Kẹtẹ̀ nífá.
Ẹ ó ṣe yẹn, ṣé solution ẹ̀kọ́ ló ṣe yẹn?
Solution ni.
Kí náà pè tí ẹlòmíín bá fẹ́ sọ, wọ́n á ní wọ́n ti ṣe oògùn ẹ̀ fún. Ṣùgbọ́n adáhùn ṣe àbí oníṣègùn téèyàn dédé wá sọ́dọ̀ ẹ̀ báyìí tó ní orí ń fọ́, ó dé ọyá gbogbo orí fọ́ kó máa lò. Ìjẹ́ ó mọ ìdí torí ṣe ń fọ́?
Ọ̀pọ̀lọpọ̀
Akànṣe oògùn fún wa ní pé máa gbé lórí fífọ́, orí fífọ́ ẹ̀ á dẹ̀ pa nìyẹn. Torí pé ó ṣàmùpọ̀ oògùn lòún fẹ́ ṣe. Ẹ̀tọ́ náà sábà. Ṣùgbọ́n onífá babaláwo yẹn tó bá dáfá lóòótọ́ lórí pé orí fífọ́ ló fẹ́ nìyẹn, Tó bá dáfá nísìnyí báyìí, Ifá lè má sọ pé orí fọ́ ló ń fọ́ ẹnìyẹn. Tó bá dáfá sílẹ̀ báyìí, Ifá lè sọ pé ìjà lòún rí o. Kí ló orí fífọ́ lẹ́ni ní ń fọ́, orí fífọ́ ló ń fọ́. Ifá lè ní ìjà lòún rí. Ìjà tó rí yìí, Ifá lè ní ìjà ẹlẹ́yẹ ni. Ẹ ti mọ̀ pé ẹni tí ayé ń ṣe tó lo oògùn ẹ̀jẹ̀, ayé abẹ́jẹ̀ tán ni o, torí oògùn ẹ̀jẹ̀ atán nílẹ̀ ológun ẹ̀jẹ̀ o. So tó bá dáfá sílẹ̀ báyìí, Ifá lè sọ pé ìjà lòún rí, àwa máa tọ́ ìjà kí lórí gan. Ifá lè ní ìjà ẹlẹ́yẹ lòún rí. Ìjà ẹlẹ́yẹ tó rí yìí, ṣé àwọn ẹlẹ́yẹ ló ń bàjẹ́? Ifá ní bẹ́ẹ̀ ni. Kí la máa wá ṣe tí ogun yìí á tán? Ifá lè ní pé ṣe nìkan ní odidi òkété kan kan ló bukọ èṣù kan fi bá rúbọ. Tó bá wá rúbọ yẹn tán lójú ẹsẹ̀ yẹn, Ifá lè nìkan lọ bu omi fún kó lọ fi wẹ̀. And ibi tó bá tán sí nìyẹn. Ifá lè nìkan lọ, tó bá ti rúbọ yẹn tán, ó yá, Ifá lè nìkan mú odidi ìgbín kan kí wọ́n gba omi ẹ̀, kán gbá yẹn Ifá sí, kí wọ́n fi fún kó fi fọ orí ẹ̀ kí ó fi wẹ̀. Dáàsọ ẹni tí ó lọ tó ní òun jáwé tó ń já igbó, tí wọ́n wá bá pé òun jáwé ó já igbó, tó wá dọ̀dọ̀ yẹn téèyàn kan sọ pé orí fọ́ ló ń fọ́, kẹ́ ẹ̀ mọ̀ bóyá àjẹ́ nípa ẹja. Ṣé mọ̀ pé tó bá ṣe fún lóògùn orí fífọ́ yẹn, tó bá ṣe fẹ́ dògùn yẹn sẹ́nu, àwọn àjẹ́ àti gbògùn yẹn lọ́wọ́ ẹ̀ lẹ́nu ẹ̀ kó tó dẹnu ẹ̀, akànnì mọ̀ pé ó dára ṣọ́ọ̀kì ládàá sẹ́nu. So bó ṣe rí nìyẹn.
Kí ni ìgbàgbọ́ yín kíkún? Ẹ ti gbọ́rọ̀ èrè Olúbíkin ló kọ́kọ́ jáwé, Ọ̀sán Ìbíkin
ló kọ́kọ́ wá igbó.
Tẹ bá wò ní ọ̀rọ̀ tẹ sọ, mo kàn fẹ́ béèrè náà ni. Wọ́n ní Ọ̀sán yìí ó gba ìyàwó Ọ̀rúnmìlà, ṣé tòótọ́ ni?
Àwọn tó ń sọ bẹ́ẹ̀ yẹn rádaràda náà Kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀.
sọ. Ẹ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ wọn.
Ṣé ń gbọ́ báyìí? Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ń gbọ́?
Renix Reshape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣé wàá rí òògùn yìí káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
Diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn òògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.
Ó lè gba nǹkan èèyàn lóòótọ́, ṣùgbọ́n ẹ mọ̀ pé oríṣiríṣi làwọn èèyàn ń bá ká. Ṣé ń gbọ́n báyìí? Ọ̀rọ̀ wà ń bẹ̀ tó pọ̀. Ó ní nǹkan táwọn bàbá wa ń pè ní ẹ̀san ẹ̀yìn. Ẹ̀san ẹ̀yìn yẹn ká pa ká dè mọ́ bẹ̀. Ṣé ń gbọ́n báyìí? Kí là ń pè lọ́sàn yìí ń gan fúnra rẹ̀, ṣùgbọ́n èèyàn kì í sọ̀rọ̀ ìní. Ṣé ń gbọ́ mi báyìí? Ọ̀rúnmìlà náà ló mú mọ́ awo.
Ọ̀rúnmìlà náà ló mú ọmọ awo.
Ẹ a máa sọ pé Olúbíkí ló kọ́kọ́ jáwé, Ọ̀sanyìnbíkí ló kọ́kọ́ wá igbó. Àwọn ọmọ ó dàbí ìgbà tí wọ́n bá ní Fáṣẹ̀hùn, ó yá, ìwọ ni kó lọ bá mi máa ṣe kinní yẹn. Lágbájá, ìwọ ni kó lọ máa bá mi ṣe nǹkan báyìí. Wọ́n ti mọ̀ mọ́ bẹ́ẹ̀ pé òkè ó dàbí ìgbà tí wọ́n èèyàn wà ní yunifásitì, gbogbo àjọjọ wà ní yunifásitì kan. Olúkálukú ṣé géètì ló jọ pàápọ̀, ṣé fakọ́tì kan ló jọ pàápọ̀ ní àbí dìpámẹ́ǹtì kan? Tó bí ọ̀rọ̀ bẹ̀yẹn ṣe rí nìwọ̀n yẹn.
Tẹ bá rí babaláwo tó bá jẹ́ babaláwo original, ṣe dá mọ̀?
Ṣe rí bí nǹkan tí mo sọ fún yín nínú lẹ́ẹ̀kan, mo ní olójú mẹ́rin kò ní sọ fún yàn pé ojú mẹ́rin lòun ní láéláé. Ṣe mọ̀ pé a kì í gbókèrè Mọ dídùn ọbẹ̀.
mọ dúdùn ọbẹ̀.
Ẹlòmíì lè dúró báyìí, òfò àgbá ló máa ń pariwo. Àjà wa ti mọ́ lọ́mọ nínú èjì kalakolo. Ẹ lè rí mọ́tò báyìí, ẹ lè rí mọ́tò báyìí, kẹlòmíì kó òdè fa sínú ẹ̀, kó wá kó sí kó òun gan tó bọ́lẹ̀ nu mọ́tò báyìí, tẹ́ máa wò pé ẹ́ babaláwo leléyìí, agbọ́fà bí ẹni wẹ́jú leléyìí. Ṣe gbọ́ báyìí? Ó lè wá bọ́lẹ̀ kẹjọjọ pàdé kẹwò pé kò síun leléyìí. Kán dá fásílẹ̀ báyìí, mo ti rí ẹni tán dá fásílẹ̀ tán dá ọ̀yẹ̀kú méjì sílẹ̀ báyìí tó ní èjì ó gbè, èjì ó gbè. Mo kàn kọ́kọ́ wò pé kò síun rèé o.
Àwọn èèyàn sì sọ fún mi kí n tó débẹ̀ tán ni pé ah, babaláwo, wọ́n ní pé babaláwo yẹn gbọ́fá gan. Mo débẹ̀ bí lé mo ṣe ń wò ó. Ṣe mọ̀ pé ó yàtọ̀? So èèyàn kì í gbókèrè mọ dídùn ọbẹ̀ rárá. Tẹ́ ẹ bá rẹ́ lòmíì, ẹlòmíì á dúró báyìí, á dẹ̀ dákẹ́, á pè rọrọ, ṣùgbọ́n nǹkan bẹ nínú ẹ̀. Ẹ máa mọ̀ pé tó bá wá, tó ọ̀rọ̀ bá wá, tó bá dojú ọ̀gbagadì lẹ́wọ̀ pé àá, mo ṣe bọ́rúbọyè fún ẹ, babaláwo ni ọ́. Irú ọmọ mi kékeré yìí báyìí, ó lè ohun tó wà nínú ẹ̀, ẹ̀kọ́ tó kọ́, èmi tí mo jẹ́ bàbá ẹ̀ lè má mọ̀ làjì ẹ̀. Tábà wá jọ dédé ẹ̀kọ́ tí ó ti kọ́kọ́ wò pé ẹ o bàbá yẹn bó ṣe múra, babaláwo rèé o. Àwa lè dé bẹ́ẹ̀ kí wọ́n dá bá sílẹ̀, kí wọ́n ní ọ̀ ká ní wọ́n á pé ọlọ́mọdé ká fi òfin pé ogbè, ká wọ́n sọ pé ká òun fúnra ẹ̀ láti máa sọ ojú ẹsẹ̀, ojú ẹsẹ̀ láti máa sọ pé, ojú ẹsẹ̀ láti máa sọ pé àṣẹ bàbá yìí o, àṣẹ rédèdè ni bàbá ilé kan sọ lẹ́nu, àṣẹ kò sí rí tó rí. Ṣùgbọ́n àwọn ọ̀gbẹ̀rì wọn ò mọ nǹkan kan. Yóò omi mo ṣe máa ń sọ fáwọn èèyàn kí àwọn tó ń ṣe fíìmù má bínú, mo ní Yorùbá fíìmù tó gba gbogbo nǹkan lójú jẹ́. Ẹ nígbà tí wọ́n bá ní dáfá bí kí wọ́n ní wọ́n lọ sọ́dọ̀ babaláwo kó bá wọn dáfá, ìgbà náà ni wọ́n lọ sọ́dọ̀ èèyàn tó gbé ìtàgbè sápá, wọ́n lọ bólógbò ni ìgbà láti ní ẹlòmíì Yorùbá fíìmù ló wò títí tí tó náà fi di babaláwo, kò mọ̀ tán.
Yorùbá fíìmù lọ́sọ̀ di babaláwo.
Lọ́sọ̀ di babaláwo. Kò tó bá dáfá sílẹ̀ báyìí kò mọ̀, tí wọ́n bá ṣe báyìí kò mọ̀. Ẹ wá gbọ́ tó bá dé ara àwọn èèyàn báyìí tó wá gbóògógó dání tó tásẹ̀ báyìí ní akáká nìká, òkùnkùn nìká, nìká nìká àjà.
Wọ́n gbọ́ yín lọ.
Táwa máa ègèdè kan gbọ́rú àbá rẹ̀ tá máa pa. So ẹni tó bá wá rí bó ṣe ń sọ yẹn tó jẹ́ ọ̀gbẹ̀rì, a ní a tó bá dé ọ̀dọ̀ lágbájá yẹn, babaláwo ni o. A ní ó confirm, ó tún lè ní bí ó ṣe ń pè báyìí lòun rí iná tó ń jáde lẹ́nu ẹ̀. Ṣe tí ọ̀nà sábà yìí? So bó ṣe rí nìyẹn. Èèyàn ń gbókèrè mọ́ dídùn ọbẹ̀, ṣùgbọ́n tí babaláwo bá dó síwájú babaláwo, tí ẹ bá jọ Ifá ní ká fi gilugi ká gbóhùn igi.
Kẹjọ yẹra yín.
Ẹ ká fọ̀pọ̀lọpẹ̀ ká gbóhùn ọ̀pẹ̀, ká bá jọjọ fi nǹkan kájọ fọ̀ sí mi kí n fọ̀ sí ọ. Tó bá ti wà pé ojú ẹsẹ̀ láyé jọjọ gbóṣùbà fúnra yín pé àwo ni ọ, àwo náà àwo ni ọ. Kì í ṣe àwọn àwo tí ẹlòmíì agbóde fásánwó àtúgbé tẹ̀sí báwo lè lórí.
Àtúgbélé lórí.
Ẹ àtúgbé tẹ̀sí báwo lè lórí. Ẹ ti máa mọ̀ pé ẹni yẹn ti máa mọ̀ pé ó ti ń sín. Àwa ní Ifá sọ pé adífá fún tẹ̀sí báwo, adífá fún Jímọ̀. Ó ti yé báyìí, tí máa mọ̀ pé ẹni yẹn pé ọpọlọ ẹ ó ti dorí kodò. Irú ẹni bẹ́ẹ̀ tẹ́ bá rí lọ́la, ẹ má ẹlòmíì ẹni tó rí tí òun ṣàwo, a máa mọ̀ pé ah, babaláwo nìyẹn o, ó gbóná gan o, ó gbóná bí ajere o. Tẹ́ bá wá gbóhùn ẹnu tán lẹ́ máa mọ̀ pé ajá ìdúwò gan yá jùlọ.
Ṣé ẹ kọ́ṣẹ́ yìí ni?
Ṣé mi?
Àbàbí sínú ẹ̀.
Ah, méjèèjì ni.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ọdẹ ni bàbá mi. Olóògùn ni bàbá mi. Àti kékeré mi ni mo dẹ̀ ti dúró nílé onífá. Mo tún kò sí àwọn olóyìnbó máa sọ pé kò sí nobody is island of wisdom. Kò mú fáwá látọ̀run, o gbúdọ̀ kọ́, tó o bá kọ́ o lè mọ̀. Mo tún wá lọ, mo tún lọ kọ́ ẹ̀kọ́ fa.
Ẹ kẹ́kọ̀ọ́ fa.
Gan gidi.
Ẹ sì lọ́gàá.
Àlàáfíà lọ̀gá mi wà.
Di ìsìn.
Di báyìí bá ṣe sọ̀rọ̀.
Lẹ́kìtì.
Ah, ṣe bá ẹ máa ń gbọ́ ọba ìlà àgbáyé.
Mo mọ̀ So ọ̀gá yín nìyẹn.
Ọ̀gá mi.
Èkó kọ́ ló wà ní.
Èkó ló wà.
Ọba ìlà lọ kọ́ yín sẹ́.
Ọ̀gá bẹ́ẹ̀ ni.
Tẹ bá wò nídìí sí àwò. Ṣe ti ní làkọjá?
Ah, Kò sí ẹ̀dá tí ò ní làkọjá.
torí kò sẹ́dá kan tí ò ní làkọjá. Bó ló ṣe ṣẹlẹ̀? Tó yẹ pé tẹ bá wọ ẹ̀yìn, ó fẹ́ lè mú omi jáde lójú yín.
Bẹ́ẹ̀ ni, ó wà. Ní ká fi ká mú níbì kan. Nígbà tí mo wà ní school, mo wà ní 300 level ní school. Àwa ní kò ságbára púpọ̀.
Láti tẹ̀síwájú dáadáa.
À ń tẹ̀ síwájú náà. Tó o bá tètè sanwó, o lè má ráyè ṣe exam, o lè má ráyè ṣe. Ó wá dìgbà ya nífà ṣe ní ọ̀dọ̀ wa níjẹ̀rò. A ṣá lọ síbi ifá yẹn. Bá ṣe dédìí ifá yìí, ọ̀nà méjì ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí pín sí. Àwa dédìí ifá yìí, mo wá sọ fún bàbá ìyẹn, bàbá tó bí ọba ìlà, bàbá àràbà. Mo ní àbá, Mo ní ẹgbẹ́ mi dẹ́ ṣèdánwò ní school báyìí o. Mo ní mí rí e ó san. Mo ṣe ń bàbá sọ̀rọ̀ báyìí, mo ṣe bú sẹ́kún nìyẹn. Àbáwí ọ̀ ẹ dà lọ́ọ̀rì ọkàn mọ́ kí jẹ́fà ni. Mo sunkún yẹn láti àárọ̀ títí di ìrọ̀lẹ́. Àbáwí ọ̀ ṣọ́yẹ̀ ọ̀yọ̀ yẹ̀wù sí fa ni pé kí ìdánwò kan ń ṣe nìkan mọ́ rojú ráyè ṣe ni. Ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín.
Bí mo ṣe tẹkúntẹkún yẹn ni mo dé di Ifá. Mo wá sọ fún Ifá pé, "Ah, Ifá, èmi gan o, ìgbàgbọ́ mi gan o kò múná tó." Mo ṣáà sọ pé kinní kan kinní kan, mo ṣáà ṣe alọ́jọ́ 3 ní ibi tá a ti lọ ṣe fá a ṣe.
Ẹ sì ṣẹ̀ṣà, wọ́n fẹ́ ṣẹ̀ṣà mù sùkúl.
Wọ́n tẹ̀ tí í ṣe pé wọ́n ti mo torí mo ti pe àwọn èèyàn tán náà ti wà nínú ẹ̀sámọ̀ pé kankan kò kíní dé ni. Mo sunkún títí látàárọ̀, mo sunkún títí dọwọ́ ìrọ̀lẹ́ ni. Àbáwí ọkàn nígbàgbọ́ nínú Ifá ni. Sọ́yè ọyọ̀ rojọ́ sí Ifá rẹ̀ òun ni.
Ẹ̀dẹ̀ tí ní fáńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni ilé Ifá la wà báyìí. Ah, mo dẹ̀ wóra mi títí títí tí mo ṣáà sọ fún Ifá pé òun kémi kan tíráì òun kàbáyé kan gbogbo. Nínú ìdánwò yẹn, wọ́n ń ṣe exam lọ́wọ́ ní school náà ní pé àwọn venue tá a ti fẹ́ ṣe ìdánwò náà ní lecturer mi tún kó àwọn yẹn wá pé wọ́n fẹ́ ṣe ìdánwò bẹ́ẹ̀. Bí lecturer méjì ṣe kọjú sí àwọn ṣe bẹ̀rẹ̀ sí ní jà ni wọ́n ṣe ìdánwò yẹn o. October àbí around October ní ìdánwò yẹn. Wọ́n dẹ̀ cancel ìdánwò yẹn ti indefinite, kò ní ọjọ́, kò lọ́jọ́. Mo dé láti school, láti ibi tí mo lọ sí, mo délé, owó school mi mo rí owó, mo pé mo sanwó school, mo ṣe gbogbo rẹ̀. Lẹ́yìn oṣù kan ẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ ní a fẹ́ ṣe pépà tá a fẹ́ ṣe. Ìyẹn bẹ́ẹ̀. Eléyìí tó wá jẹ́ bàbá ń rẹ̀ ni pé ìgbà tí mo ṣe tán ní yunifásitì tí ẹgbẹ́ mi lọ sí sáfíìsì, wọ́n á ti list orúkọ àwọn èèyàn jáde nítorí pé mi ò rówó san, orúkọ mi ò bá kí yẹn jáde, exam mi ò rí exam yẹn ṣe, mo á ní outstanding sílẹ̀. Àwọn ẹgbẹ́ mi lọ sí service, wọ́n ṣe lọ sí service nìyẹn. Mo wá kọjú sí mọ́mì mi báyìí, mo wá bẹ̀rẹ̀ sí ní sunkún. Mo ní, ah, mọ́mì mi ní, ah, ifá rẹ̀. Mo dẹ̀ sunkún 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 títí tí mo sunkún láti àárọ̀ títí tí di alẹ́ ni. Mo sunkún tó jẹ́ pé mọ́mì mi wá ní pé ó bá ti nígbàgbọ́ nínú ifá rẹ̀ ń á kúkú gbé ọ débi kò dáa láyé. Mo sunkún tó jẹ́ pé
Ẹ̀yin òṣèré lọ́wọ́ gbó bẹ yẹn.
Mi ò mo ẹkún lórí ẹkún ni tí mímọ́ mi tún ṣe ń sọ fún mi yẹn, mo tún sunkún ni. Mo sunkún gidi. Ọdún yẹn lọ́hùn, àwọn èèyàn, ọdún yẹn ni kọ́pà kú jù láyé. Tí wọ́n ní wọ́n ń bọ̀ láti tó ti tí wọ́n ní pé kọ́pà àwọn mọ́tò fẹ́ẹ̀lì gbogbo wọn wọ́n ní kọ́pà tuntun kú lọ́tún, kọ́pà tuntun kú lọ́sì, kọ́pà tuntun ṣe gbogbo ẹ̀ lọ ṣe. Mo wá dúró. Ìgbà tí mo wá ń gbọ́ pé àwọn kọ́pà kú, mo wá wò pé ah, bóyá mi gan ìbá tẹ wà lára àwọn tí ìbá kú yìí ni, bóyá nǹkan tí Fágan ò ṣe jẹ́ kó bọ́ sí nìyẹn. Torí nígbà tó kọ́dún kejì ẹ̀ tí mo fẹ́ lọ sí, tí mo fẹ́ ṣe, owó tí mo jẹ school nígbà yẹn is over 200,000 plus. Ẹni tó jẹ ₦10,000 gan kò lọ service, 200,000 plus. Mo ṣe ń dé admin báyìí, mo sì fẹ́ lọ sọ fún wọn pé kí ni kíní mi, bí ẹni tó wà ládùúgbò ṣe dídí sọ pé yọ, bó ṣe fún mi ní clearance kíní yẹn, mo pé ah, ọ̀tọ̀ ni mo fẹ́ wá sọ, ọ̀tọ̀ lẹ fún mi yìí. Nígbà tí wọ́n sọ, wọ́n ti mobilize mi síbi tí mo ti fẹ́ lọ serve tán, tí mo ti débẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ dé wá san gbèsè tí mo san jẹ ni. Mo kàn mọ́mọ́ wá san pé kéèyàn má bàa jẹ, kéèyàn má bàa ja olè wá san. Ọdún tí mo dẹ̀ wá lọ bẹ̀ yẹn, tí mo lọ sáfíìsì mi yẹn, ó wá wà peaceful bí ẹ̀kọ́ ni. Kẹ wá wò ó síra pé ẹkún tí mo sun yẹn, tí mo ní mo sọ pé ìwọ fáyéjì ló dojú tì mí, ìwọ kìnìkan kìnìkan, bóyá mi gan nìbá kọ́kọ́ wọnú mọ́tò tí a tákìtàkìtì ti gbó. So torí ìdí èyí, ìpèníjà pọ̀ gidi nídìí iṣẹ́ wọ̀nyí. Ṣùgbọ́n tó bá ti ní ìgbàgbọ́ nínú nǹkan tó ń sìn, tó ní bìlíìfù ńbẹ̀ pé ìwọ fáì ni, ìwọ ìmọ̀lẹ́mí ni, tó ò dẹ̀ ṣe báyìí pẹ̀lú rẹ̀, ọ̀nà á máa ṣe gerere ni o.
pẹ̀lú rẹ̀,
Kò sọgbọ́n tẹ́ni dá, kódà bó jẹ́ ₦1 náà fún ọ, 50 kọ́bọ̀ náà fún ọ, á pé ẹni yẹn.
Ifá, ọjọ́ wo ni gbogbo ẹ̀ wá búrẹ́kẹ́ tán tó yẹ pé tífá fẹ̀rìn sí ń lẹ́nu?
Kò tí Kò tí ì búrẹ́kẹ́ náà.
Ọjọ́ wo gàngàn ló ṣẹlẹ̀ ẹgbẹ́ ọjọ́ mọ́ni gbàgbé tó jẹ́ pé ọmọ ayọ̀dà ni?
Ọjọ́ ikú ọjọ́ ẹja náà ni. Kò sọ́jọ́ tí èèyàn á sọ pé ó búrẹ́kẹ̀, kò dẹ̀ sọ́jọ́ tí èèyàn á sọ pé Ifá ló ń ṣe, Ifá ní Ifá ló ń ṣe kúrègbè fọmọ àwo. Ifá ló ń ṣe fọmọ àwo. Nígbà ọgbà kan wà, ọ̀gá mi wà ní bàbá ẹ̀sùn kankan àbáyé ẹ̀ olókun gan ọ̀dà ajé dáa.
Á dá o.
Pé tí ò bá dá, èèyàn á kú, torí kò ní kẹ́kọ̀ọ́, kò ní gbọ́n, kò ní mọ̀gbà tó yẹ kó check ara ẹ̀, kò ní mọ̀gbà tó yẹ kó ṣe báyìí. Kò sígbà tí ẹ̀là ò kì í rọ̀ nílé Ifá. Tí àṣà ọ̀gá mi máa sọ pé nígbà táwa ní tá a ṣe wà ní kéré, bàbá máa sọ fún wa pé ẹ bàbá ní ẹ a ó yìí ṣe signboard.
Àwọn òkè sí signboard, ẹ̀yin ò lè gbé síbẹ̀ yìí pé Ifá Kẹ́hìndé ẹ wá ṣẹ́ gbogbo ogun ayé rẹ.
Babaláwo, èmi babaláwo ojú Olódùmarè, ẹ tẹ́ bá débì yìí, ìṣòro ẹ tán.
E-center, e-center.
Ìkíní kan òmù kìíní kan kìíní kan, wọ́n á gbé síta gbàgàdà gbàgàdà, wọ́n á máa wò mẹ́.
Wọ́tọ̀ tí nǹkan ọba lọ déédéé
Wọ́n tí à ń dáfá níbí o. Àbá sọ pé
ẹ tó wá yafa sí, ẹ yọ pẹ̀lẹ́ sí.
Olúwo bàbá ní pé wọn kì í ṣe bẹ́ẹ̀, pé babaláwo tó bá ti jẹ́ babaláwo ni babaláwo yìí ṣe kọ́ ẹ nínú gbóréré, wọ́n máa wá ẹ débẹ̀. Iṣẹ́ rẹ̀ ní ìpolongo rẹ̀ síta. Ọjọ́ tí àyàfi tí ẹ̀rìrà ò bá ti débi tẹ́ni yẹn wà, ṣé àwọn kan ń pè ní ẹ̀rìrà?
Bẹ́ẹ̀ ni.
Èèrà.
Tí wọ́n wá ṣúgà kiri.
Ẹjọ́ àfi tí èèrà ò bá ti níbi tẹ́ni yẹn bá ti wà, tí èèrà bá ti wà ń bẹ̀, tí aláǹgbá wà ń bẹ̀, tí èṣìṣì wà ń bẹ̀, tí wọ́n lè rìn jáde kan fò jáde kan ṣe, tí ó bá ti ń dáfá, tó bá ti jẹ́ pé Ifá ló ń dá, wọ́n á wá ẹ wá. Èyí á jẹ́ kí n fi odù ẹsẹ̀ Ifá kan múlẹ̀ Nínú òtún alọ́tún ìrẹtẹ̀ lósì.
Ẹ fi mọ́lẹ̀.
Ifá ní bẹ́ẹ̀ bá dáfá lóde ilẹ̀ yìí, babaláwo rere á jẹun. Bẹ́ẹ̀ dáfá lóde ilẹ̀ yìí, babaláwo rere á jẹun. Àìfà tí ẹ̀ dáfá rárá pàápàá lóde ilẹ̀ yìí, babaláwo rere á jẹun. Adífá fún Èṣùmàrè ẹ̀gọ̀ tó ti ń wo fá lọ́jà lọ́jà, ó ń wo fá lẹ́rìkì lẹ́rìkì. Èṣùmàrè ẹ̀gọ̀ yìí ká pè ní Ọ̀rúnmìlà, babaláwo ni. Ọ̀rọ̀ ọ̀run ló wà lọ ń dáfá lọ́dọ̀ àwọn ọba. Tó bá ti bá wọn dáfá, ó máa dáfá fún wọn, wọ́n á fún níṣu, wọ́n á fún lépo, wọ́n á fún lówó, wọ́n máa rẹ̀ lọlé. Ó wá dọjọ́ ọba, àwọn ọmọ ọba wá pè pé, "Ah, Èṣùmàrè ẹ̀gọ̀, ṣé ifá rẹ̀ ni ó ń gbè ọ́ ni, àbí àwọn gangan ni àwọn ni wọ́n ń gbé?" Ó bá wò wọ́n ní kábíyèsí o, ó ní ìbéèrè yìí ó dáa. Ó ní ifá òun ló ń gbè òun. "Ah, ifá rẹ̀ ló ń gbè ọ́, ifá rẹ̀ lá fún oníṣu àti epo àti òru àti èèó lónìí." Wọ́n ní kókó fáyẹ̀ tó wà wáyé, wọ́n ní kókó lọ́dọ̀ wọn. Ó bá kó fá lọ, ó tún pọ́jọ́ karùn-ún, ó tún dé, ó tún ní kó wọn dáfá fún wọn. Wọ́n ní ìbéèrè tó ń béèrè yẹn náà tó fẹ́ béèrè ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé ifá rẹ̀ ló ń gbè ọ́ ni, àbí àwa tí à ń daṣọ rú ẹ̀ ló ń gbé ọ ní? Ẹ ti béèrè tẹ́lẹ̀. Ó ní ifá òun ni. Wọ́n tún ní kó kángára ẹ̀ kó máa lọ. Ẹlẹ́kẹta, ẹlẹ́kẹrin, ó ṣe di pé ó ní òun kúkú ní lọbẹ̀ mọ́. Tó bá ti jẹ́ kò dẹ̀ sí fóònù láyé àtijọ́ débi téèyàn á sọ pé èmi rèé o, èmi rèé. Èṣùmàrè ẹ̀gọ̀ ó wá dó sí inú abà tó wà nínú ahéré oko nígbà tí ò sí nǹkan kan. Ó wá bẹ̀rẹ̀ sí ní yẹlẹ̀ ibi tó mẹ̀gẹ́ sí, á wò ibi tó mú nǹkan oko sí, á ṣàrí nǹkan jẹ, á ṣe. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín.
Olókun òun ni ọmọ kan ṣoṣo tó bí ń ṣọ̀gbọ̀gbọ̀ àrùn tí ò lè dìde. Ó sì tún wò pé bóun lòun ṣe fẹ́ bímọ. Gbogbo àwọn babaláwo tó pè pátápátá, kò sẹ́ni tó mọ nǹkan tí ó ń ṣe o. Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín.
Èṣù wá ní á babaláwo kan wà tó ń gbọ́ orúkọ rẹ̀ rí. Ó ní Olókun ní kí ó wá babaláwo yẹn lọ. Ó ní kí lórúkọ babaláwo yẹn ni wọ́n pè ní Èṣùmàrè Ẹ̀gọ̀. Wọ́n ní kí wọ́n máa wá lọ, wọ́n wá dénú ìlú àwọn èèyàn tí ó fẹ́ràn ẹ̀. Wọ́n ní inú àbà ló ń gbé, àwọn kan ní ọmọ bí kò gbé o. Bẹ́ẹ̀ náà làdúgbò wa mi bẹ́ẹ̀ bèrè wa mi bẹ́ẹ̀, ẹlòmíà náà ò mọ̀ wá rí. Ẹlòmíà tó sọ pé à bàbá ojú ẹ lọ bí báyìí. So àwa ó wá wá lọ síbi tó ń gbé inú àbà, wọn wá ba nínú àbà yẹn. Nígbà tó ń bá ní ah bàbá wo ṣé ẹni Èṣùmàrè Ẹ̀gọ́ ní òun ni. Wọ́n ní tó bá rí bẹ́ẹ̀, wọ́n ní Olókun ní pé kí a gbé yín wá kẹ́ mú ọ̀pẹ̀lẹ̀ yín dání kẹ́ wá dáfá fóun. Òun fúnra rẹ̀ ti dáfá láàárọ̀ nílé, òtúá ìrẹtẹ̀ yẹn náà ló dá. Nígbà tó dọ́dọ̀ Olókun, bó ṣe mú ọ̀pẹ̀lẹ̀ rèé tó fi kan lẹ̀ tó nà mọ́lẹ̀ wájà àròdù mi tó tún jáde, òtúá ìrẹtẹ̀ ló tún dá. Ó wá sọ fún wa kífá kífá kífá, ó ní à Olókun, Ifá sọ pé ara ọmọ yín ni ọ̀yá yìí, ọmọ kan ló ń sọ gbogbo àrùn tí ò lè dìde yìí. Ifá sọ pé ara rẹ̀ ó yá, Ẹbọ ní kán ṣe, ètùtù kán ṣe. Ó níbi tó kí fádé yẹn ní kọ́kọ́kọ́ dúró ńbẹ̀. Ó ní báwo ló ṣe mọ̀ pé ara ọmọ kan ò yá? Ó ní kò sí babaláwo tó já ifá yẹn láti àárọ̀. Ó ní ó ti mọ̀ pé babaláwo ni ọ́ o. Ìwọ náà nígbà tó ní kán robì kan ra nǹkan tó máa ṣe, wọ́n ṣe tutù, bó ṣe fi kan ara tó ń gbẹ́bọ síta báyìí, ọmọ ọlọ́fi ọmọ olókun tí ò lè jẹun, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní béèrè fún oúnjẹ, ó jẹun, ó jẹun, ó mu. Olókun sì ti ṣe ìlérí pé ẹni tó bá ti lè tọ́jú ọmọ ohun tára rẹ̀ yá, òun á dá ilé àtọ̀nà sí méjì fún kó máa kó lọ. Olókun nìkan ló ní adé idẹ, kò sí ọba tó ní. Ó ní kán bá òun gbé adé idẹ fún Èṣùmàrè Ẹ̀gọ́. Ó ní kán kó kán fún lẹ́ṣin funfun, ẹṣin dúdú, ẹṣin ọba gan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé òun ló ń là á gan, ẹṣin tó ní gan ẹṣin pupa ẹyọkàn ṣá ló ní, bóyá ẹsẹ̀ ẹṣin rẹ̀ ń gan ti fẹ́ dáta ló mọ̀. Wọ́n wá ní kán fún Èṣùmàrè Ẹ̀gọ́ ní ẹṣin dúdú, ẹṣin pupa, ẹṣin funfun, kán dálé àtọ̀nà sí méjì méjì fún, kán kó gbogbo nǹkan kan kó fún. Kò sẹ́ni tó máa rí ọ̀là tí ò ní fẹ́ ṣìwà wù. Ó rí pé ọ̀là ti pọ̀ jù, ó ní bàbá ó ní kánjọ olókun náà ti lọlé o, ó ní òun ní ẹbọ àti tó fẹ́ lọ rí. Ó ní ó dáa tó bá rí bẹ́ẹ̀, ó ní kí wọ́n kó ẹrú tẹ̀, kí wọ́n kó ogún ẹrú tẹ̀lé, 30 ìwọ̀fà kan kó tẹ̀lé, kí wọ́n kó gbogbo ẹṣin tẹ̀lé, kí wọ́n kó wádé tẹ̀lé. Ó ní kán jẹ́ kóun dádé yẹn sórí. Ó bá dádé sórí, ó bá dó sórí ẹṣin, àwọn ẹṣin tẹ̀lé lẹ́yìn. Ó ní kí wọ́n má gbé òun lọlé o, ó ní ilé ọba yẹn ní kí wọ́n máa gbé òun lọ sí. Nígbà tó máa gba délé ọba, ó ní kí wọ́n lọ bá òun pé ọba wa nínú ilé, àwọn ẹrú tó ń bá lẹ́nu ọ̀nà, wọ́n ní bàbá wa, ó ní kí wọ́n lọ pé wá, wọn ò mẹ́ni tó wà lábẹ́ adé. Nígbà tó bá máa jáde torí adé idẹ, ọba gẹ́ ti dọ̀bálẹ̀, ó ti wà lórí ìdọ̀bálẹ̀. Kò tí ì mẹ́ni yẹn. Ó dọ̀bá, kábíyèsí ó, torí orí ẹni tó bá ti bá dé idẹ, wọ́n ti mọ̀ pé àgbà wo ni, pé ó ti balẹ̀ sọ́wọ́ ẹ̀. Orí ìdọ̀bálẹ̀ ló wà tó ṣe, ó ní ìjọ mọ̀ òun. Tani ọmọ ọba, bó ṣe ṣí ojú adé báyìí, èṣù kò lè pé já mọ́. Èṣù bá yẹ gọ, ó ní ìbéèrè tó béèrè lọ́jọ́ kìíní àná, ó ní kó tún béèrè báyìí. Ó ní ó béèrè pé ṣé ifá rẹ ló ń gbé ọ ni àbí òun ọba ló ń gbé ọ? Ó ní kó fúnra ẹ̀ dáhùn báyìí. Ó ní ifá rẹ ló ń gbé ọ o. Torí díẹ̀ yìí kò sí ifá ló máa gbé kó èèyàn wà ní igbó, ifá gbé tí ò bá ti ṣe àyínìke. Òdìgbà tó ṣẹ̀ṣẹ̀ gbé signboard síta kan pé ẹ wá tó ọwọ́, ẹ wá tó ẹsẹ̀ yín o, ẹ wá dáfá o, mò ń dáfá níbí o, òdìgbà yẹn. So bí ibẹ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
Tá bá wò bá dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo ẹ̀rẹ̀ lómi, babaláwo máa gbàyàwó yàwó.
Ẹ dáadáa, nígbà tó jẹ́ pé ìyà jẹ́ ìyà òbò ní jẹ́.
Irú babaláwo tó bá gbàyàwó babaláwo ẹgbẹ́ ẹ̀, kí ni kó máa retí?
Ifá ti sọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí ni Ifá fìdí ẹ̀ múlẹ̀. Ọ̀ṣẹ́ òfún sọ bẹ́ẹ̀ fún wa.
Ọ̀ṣẹ́ òfún.
Ifá ní èèwọ̀ òṣòfún pọ̀. Ifá mo ní èèwọ̀ òṣòfún yéyeyéye. Ó ní awo kì í sánbà ń tẹ́ awo. Torí èèwọ̀ òṣòfún pọ̀. Èèwọ̀ òṣòfún yéyeyéye. Awo kì í ṣu sókun náà. Torí èèwọ̀ òṣòfún pọ̀. Èèwọ̀ òṣòfún yéyeyéye. Awo kì í jókòó lórí òkú ọ̀pẹ. Torí èèwọ̀ òṣòfún pọ̀. Èèwọ̀ òṣòfún yéyeyéye. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, èèwọ̀ wọ̀nyẹn pọ̀ gan jáǹtì rẹ̀ tó yẹ pé Ifá sọ fún wa pé awo gan ò gbúdọ̀ gbèrú ìyàwó awo ẹgbẹ́ ẹ̀ létí odò tàbí lọ́nà oko, torí pé tó bá gbèrú, Ifá sọ pé wọ́n ti bára wọn dọ́gba. Lójú Ifá ó ti bá sùn nìyẹn. Tí mo bá ní àbúrò obìnrin tí ẹ jẹ́ babaláwo, tí mo bá fi yọ̀ǹda pé Ifá ni kó fẹ́ fẹ́ yín, kò sírú bí ó ṣe jẹ́ ọmọ ìyá mi tó, tí mo bá fẹ́ kí lọ́jọ́ mìíràn, kò gbúdọ̀ máa sábọ̀ kó sọ pé bọ̀dá mi ò kó wà mọ́ mi. Tó bá ti ń sábọ̀ bá mi, gbúdọ̀ fẹ̀gbẹ́ gbà ni.
Ṣùgbọ́n ó lè wà mọ́ yẹ.
Ó lè wà mọ́ ìyá ẹbí obìnrin sóbìnrin.
Ó lè wà má àbúrò rẹ̀ obìnrin.
Obìnrin sóbìnrin ni wọ́n.
Ẹ̀gbọ́n kí obìnrin sóbìnrin.
Tó bá jẹ́ ó lè wà mọ́ àbúrò ọkùnrin náà, tó bá jẹ́ pé ó lè wà mọ́ àbúrò rẹ̀ ọkùnrin tó jẹ́ pé ẹbí yá kìí ṣe babaláwo àbí àwọn ẹbí tí ò ń ṣe babaláwo. Ṣùgbọ́n pé ó wájú àbúrò mi bó ṣe ń bọ̀ yẹn, tó bá ṣe ń sábọ̀ lọ́dọ̀ mi yẹn, mo gbúdọ̀ fẹ̀gbẹ́ gbé dúró ni. Ó kó ṣe má jẹ́ ń dalẹ̀ o. Kódà
tọ́wọ́ àmọ́ tí ojú yín lẹ̀. Tọ́wọ́ àmọ́ yín tán tí ojú yín lẹ̀.
Á dúró sẹ́gbẹ́ mi màá fọ́ wa. Tó kò gbúdọ̀ kó bá ń bọ̀ níwájú àfi tí ẹni ò bá mọ̀. Ifá rí mọ̀ pé kò mọ̀ ni. Tẹ́lẹ̀ ẹ mọ̀ pé àbúrò èèyàn tó bá fẹ́ràn àbúrò ẹ̀ dé stage àbúrò ẹ̀ lè jòkó lé ẹ létán. Dáàdì bọ̀dá mi o, bọ̀dá mi kò dé di fá o. Ó ti dẹni ọ̀wọ̀ nìyẹn.
Tẹ́ bá wù dáadáa. Ń béèrè béèrè kan lọ́wọ́ yín, ṣé ń béèrè?
Dáadáa.
Bàbá, tí ò tí ì ṣẹlẹ̀ rí débi wípé ṣé ẹ mọ̀ wípé obìnrin lè tè?
Dáadáa.
Tí ò tí ì ṣẹlẹ̀ rí, torí àwo tó bá ní kò ṣẹlẹ̀ sóhun, mo fẹ́ lè sọ pé báyà kúra ni. Tí ò fẹ́ ṣẹlẹ̀ sí débi pé obìnrin ó fẹ́ mú ìṣiṣẹ́ bóyá nílànà tóbìnrin.
Bí ti báwo? Nílànà kò sí.
Bí hàn kọ́sítọ́mà tàbí bíi pé because tá a bá wò dáadáa.
Ẹ jẹ́ ibi tẹ́ sọ yẹn ó dáa.
Èèyàn fẹ́ràn nǹkan mẹ́ta. Ìṣàdá kò fẹ́ràn ọtí, owó tàbí obìnrin. Kí lẹ fẹ́ràn jù?
Ah, kò sẹ́ni tí ò fẹ́ràn owó.
Ìkejì ńkọ́?
Lọ́wọ́.
Ìkejì ńkọ́?
Kò sẹ́ni tí ò fẹ́ràn obìnrin.
Ìkẹta ńkọ́? Ẹ mọ tíntín.
Ah, ọtí rárá o.
Ìyẹn lè mọ fẹ́ràn. Bó lẹ ṣe wá máa ń ṣe sí ò tí ì ṣẹlẹ̀ rí?
Nígbà tí mo wà ní Kẹrẹ.
Mo fẹ́ kẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni o.
Ní Kẹrẹ. Ṣùgbọ́n kí òrìṣà òkè má jà á ṣìṣe.
Àṣẹ.
Nígbà tí mo wà ní Kẹrẹ, ó dáa kéèyàn, ó dáa kí wọ́n máa gbẹ̀rí èèyàn jẹ́. Níbi tí mo ti kọ́fá, jẹ́ kọ́kọ́ fìyẹn ṣe àpèjúwe. Níbi tá a ti kọ́fá, tí obìnrin bá wà kó jẹ́ pé òun ló rẹwà jù nílé ayé, tí ó jẹ́ pé òun ló rẹwà jù láyé, tí ó bá ti lè wá dáfá nílé ẹ gẹ́gẹ́ bí babaláwo, kò sí ohun tó gbúdọ̀ mú ẹ kọnu sí mọ́ láyé. Ṣùgbọ́n bóyá ó wá ẹ̀ríra ní níta tí ẹ jọjọ pàdé nídìí ifá níbi kankan, tó bá pàdé ẹ, tó bá wù ẹ́, o lè fẹ́ 100, bó wù ẹ́, o lè fẹ́ 50. Ìwọ ló ní owó ẹ̀ tó fẹ́ ná, ìwọ ló ní okó rẹ̀ tó fẹ́ fi jóná, tó fẹ́ ṣe. Ṣùgbọ́n tó bá ti dédìí ifá lọ́dọ̀ rẹ, tó náà fẹ́ dáfá lọ́dọ̀ ẹ báyìí, o lẹ́tọ̀ọ́ àti kọnu sí mọ́ láyé.
Bó lè ṣẹlẹ̀?
Torí pé tó bá kọnu sí, tẹ́ bá bẹ̀rẹ̀ sí fẹ́ra iṣẹ́ wa yìí, iṣẹ́ ẹlẹgẹ́ ni. O lè fẹ́ lóbi, ó lè ṣòun fún ẹ̀gán lónífẹ̀ẹ́ rẹ̀ tó kọnu sí ẹ. Tó bá kọnu sí tán, tó bá bímọ kìíní, tó bá ṣe tí mi sọ̀rọ̀ sábà àyíyàn bá bí aáwọ̀ bá wá lọ́jọ́ iwájú, ó lè lọ sọ́ta pé ah, ó lò sí rẹ̀, ṣe ni mo lọ dáfá nílé rẹ̀, ibi tí mo ti dáfá ni mo mọ̀ mọ́ tó tí mo ṣáà rí pé mo ti bímọ fún.
Ó lo nǹkan fún mi.
Ó lo nǹkan fún mi ni. Ṣé àmọ́ pé orúkọ tí ń tibẹ̀ bàjẹ́ lọ nìyẹn. Náà kí ni mo fẹ́ fàyọ nígbà tí mo sọ pé nígbà tí mo wà ní Kẹrẹ, obìnrin kan wà nígbà yẹn, kọ́sítọ́mà mi ni. Ó dẹ̀ ọkọ rẹ̀ ò sí ní tòsí, ó máa ń sunlé ọ̀dọ̀ wa. Mi ò dẹ̀ tí ì márì, mo níyàwó o.
Ẹ wà lọ́dọ̀.
Mo níyàwó tó ń wá o, tí ó ń lọ, tó tí tó yẹ pé ó sì lọ, ó ṣe mo tó yẹ pé àyè wà àti sọ pé ó yá kán ṣe báyìí, ṣùgbọ́n ó ti dáfá, ó máa ń bá wa dáná. Kódà àwọn èrò máa ń pè wá ní ìyàwó Ifá. Àjọ máa ń gbogbo, a máa jọ play, a máa ṣeré, ṣe gbogbo ẹ̀. Ó wá ti wá lọ síbòmíràn, ó wá ní kí èèyàn kan wá, torí tí mo bá fẹ́ fi wá parọ́ fún pé Ifá ní kájọ máa ṣe nǹkan, kò lọ́pṣàn á ṣe, ṣùgbọ́n Ifá ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n
Ìyẹn ìyàwó tẹ fẹ́ sínú tẹ fẹ́ fẹ́ nìyẹn o.
Rárá.
Obìnrin yẹn àbí?
Obìnrin yẹn. Nígbà yẹn ó wá ti lọ sí ìlú bòmíràn, ó wá ní pé obìnrin kan wá, wá pè mí pé obìnrin kan wá o, pé ó nílò ìrànlọ́wọ́, pé ó fẹ́ dáfá, pé kí n bá dáfá. Ọmọ awo mi kan wá, ó máa débi láìpẹ́ yìí, òun náà ti ní ọ́fíìsì báyìí. Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín.
Ó wá di pé obìnrin yẹn wá ní dáfá. Nígbà tá a bá dáfá, àwa bá dá òtún àìwòrì lọ́dún náà lọ́hùn-ún. Ọ̀rúnmìlà ni ó lé pàmù dídí, fáwọn ni ó lé pàmù dídí, ó ní ṣoko bá ti lé pàmù dídí ẹ̀ẹ́ta, àgbàdo bá ti lé pàmù dídí ẹ̀yọ ọmọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ lẹ́gàn. Wọ́n ní Ifá sọ pé àìsàn kan wà nínú ẹ̀ tí ò lè jẹ́ kó lóyún débi tí ò ní bímọ. Pé ṣùgbọ́n tí wọ́n bá máa bá ṣe, pé wọ́n á bá ṣàjọ fákan, pé tí wọ́n bá ti ṣe, pé tó bá ti lò sínú, pé wọ́n á bá ṣe míì, pé á fi sójú ara, á lọ sọ fọ́kọ ẹ̀ kí ó bá fi nǹkan tì wọlé, tàbí kí ó ra kándù kó tì wọlé.
Ẹ farabalẹ̀, Ifá kọ́ bá fi nǹkan ti wọlé yẹn ọkọ ẹ̀.
Ẹ Okó ẹ̀ ni.
Bí kíni? Ẹ yẹ máa sọ̀rọ̀
Pé kó bá tì wọlé tàbí kó bá fi kándù tì wọlé. Nígbà tó wá yá, táwa ó wá fẹ́ kó wẹ̀ bọ́lẹ̀, bó ṣe ní kí jẹ́ kí ọmọ àwọn jáde nìyẹn.
Ó ní kíni?
Ó ní kí ní káwọn ọmọ àwọ̀ jáde pé òun fẹ́ rí mi.
Lọ́ba jáde.
Ẹ mo wá jáde, ó wá bá mi ní bàbá, ó ní ẹ jọ̀ọ́, mo rí i pé ọ̀dọ́ ni yín náà.
Ó sọ bẹ́ẹ̀ fún
Ẹ ọ̀dọ́ náà lòun náà. Ó ní bàbá, ẹ jọ̀ọ́, ṣé Ah, ah, ó ní bàbá, Ó ní ẹ jọ̀ọ́, ṣé ẹ máa bá mi fi kinní ti wọlé fúnra yín?
Irinṣẹ́ sì wà lọ́wọ́ tí. Irinṣẹ́ wà.
Mo ní wọn kọ́ wa bẹ́ẹ̀ nídìí Ifá. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nídìí ọ̀rọ̀ yìí o.
Mo gbọ́ yín lọ.
Ó ní kò sí, ó ní ṣé mi ò lè bá òun ti wọlé fúnra? À, mo ní wọn kọ́ wa bẹ́ẹ̀ nídìí Ifá o. Mo ní Ifá ò fẹ́ bẹ́ẹ̀.
Ṣé kò tí ì fọ́ lé léjìká?
Rárá, àjọ ń sọ lẹ́gbẹ̀ẹ́ ara báyìí lóde ló wá sọ fún mi, wá ní pé ó dáa. Mo ní ṣé kí n bá wá èèyàn tá a bá ti wọlé? Ó wá ní rárá o, èmi gan-an ní kí n bá òun ti wọlé. Mo ní rárá, mi ò ṣe. Ó wá ní òtí gbọ́. Bó ṣe kúrò lọ́dọ̀ mi nìyẹn.
Ó wá lọ bá, ṣùgbọ́n iṣẹ́ ní gbogbo bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀ ni mo ń record o. Mo wá tẹ record mọ́. Ó wá lọ bá ọ̀rẹ́ ẹ̀ tí ó mu mọ̀ mí yẹn, ó ní hello, ó ní bàbá yẹn, ó ní wọn kì í ṣe babaláwo, ó ní wọn mọṣẹ́, ó ní wọn tẹ jánà, ó ní gbogbo nǹkan tó sọ fún, ó ní kò ń ṣe nǹkan tó ń bá wá ní nìyẹn. Ó ní tó bá wá túbọ̀ bàbá ń bá rẹ̀ ni pé wọ́n sọ pé wọ́n fẹ́ bá òun sùn.
Ah, láì tẹ́yìn òsì sọ bẹ́ẹ̀.
Ẹ ó ní bó ṣe sọ fẹ́ ni ẹ, mo wá sọ fẹ́ ni mo ní à ṣé ògbẹ̀rí mi jẹ́ àbí ògbẹ̀rí mi jẹ́? Ó ní bàbá òun náà ló jẹ́ kó yà kò trọ́ọ̀tì mọ́ gan. Ó ní ah, ó yà òun lẹ́nu náà bí ó ṣe sọ pé, ṣùgbọ́n òun pé ah, tó lè rí bẹ́ẹ̀. Mo á ní kó pàdé mi ní WhatsApp, mo wá send ẹ̀ sí.
Ìyẹn voice note yẹn.
Ẹ voice note mo send ẹ̀ sí. Ó wá gbọ́, ó wá ṣe gbogbo ẹ̀, ó wá padà pẹ́ ni pé ah, ó dẹ̀ fẹ́ bá orúkọ bàbá yẹn kíní kan kíní kan. Àtèmi àti obìnrin yẹn kò pè wá mọ́. Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ awo yìí ó ní mímọ̀ ṣe. Ẹ ti mo sọ, ọ̀gá mi kan wà, wọ́n lè gbọ́ program yìí lọ́dún tó bá máa gbọ́. Wọ́n wá wà ní Èkó, wọ́n wá sọ fún wọn pé ah, wọ́n ní obìnrin kan wá, wọ́n ní sọ pé ah, na you na kind of person like you I wan make we dey together. Ibo lẹni yẹn. Bẹ́ẹ̀ ọ̀gá yẹn ṣe pè mí nìyẹn. Mo ní ẹ wá, mo ní àdúgbò tẹ wà yẹn, mo ní ẹ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni. Mo ní obìnrin yìí, mo ní ṣé ó ti mú customer sọ́dọ̀ yín? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní tí ẹ bá ti bèrè sí, tí bàbá ti ní kẹ́ ẹ fẹ́, ẹbí ẹ tí ìdáfá fún un lọ títí. Wọ́n ní tí bàbá ti ní kẹ́ ẹ fẹ́, ẹ tètè fẹ́ o. Tí bá ti jẹ́ pé sọ pé kẹ́ bá sùn, ẹ tètè bá sùn. Tẹ́ ẹ bá ti ṣe, gbogbo àdúgbò tẹ wà yẹn kò ló máa ba orúkọ yín jẹ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ kẹ́ ẹ tún ọ̀rọ̀ yẹn sọ, kẹ́ ẹ wá sọ̀rọ̀ yẹn kó yé gbogbo àwọn èèyàn. Ẹ tún ọ̀rọ̀ yẹn sọ.
Tí ó bá rí obìnrin tó wá bẹ́ẹ̀, tó wá ń bá yẹn, tó wá bá ẹni yẹn pé ah, bàbá, mo fẹ́ kẹ́ ẹ fẹ́ mi àbí ká jíjọ máa dọ̀rẹ́, ṣùgbọ́n tẹ́ ẹ̀ tí ì bá sọ̀rọ̀ rí, tó wá jẹ́ pé àdúgbò tí babaláwo yẹn ṣẹ̀ṣẹ̀ dé ni, tí ò tí ì ẹsẹ̀ ò tí ì múlẹ̀ ńbẹ̀, tó bá béèrè lọ́wọ́ fá pé kí fá bí yá kò ń fẹ́, kó yá tètè ṣe nǹkan tóbìnrin yẹn fẹ́ fún.
Kí ló dé?
Bí bẹ́ẹ̀ kọ́, obìnrin yẹn ló máa padà kóba ládùúgbò yẹn, tá a ba gbogbo orúkọ ẹ̀ jẹ́. Ó lè ní you wan rape me. Ha, as I go that place, na juju you wan take rape me, you wan take me do ritual. Á dẹ̀ bá yẹn nìyẹn jẹ́, tó jẹ́ pé ẹni yẹn ò ní rí, á dẹ̀ tarnish méjì ẹ̀mẹ́ ẹ rí pé ẹ mọ̀ pé obìnrin ní ète.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ò gbọ́n, ète ni wọ́n ní. So ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tán ti mọ̀, tá gbogbo ayé ti mọ̀, tán ti mọ̀ pé ẹni àá ó dáa ti sùn sọ́dọ̀ ẹ̀, àmọ́ dáadáa, tó bá gbérú ẹ̀ wá sọ pé ò ṣe. Tó bá tẹ̀ wá parọ́ pé fẹ́rẹ̀ pọ̀ ara ní tá sọ pé èké ló ṣe, irọ́ ló ń pa, fẹ́ ba orúkọ rẹ̀ jẹ́ ni. So ẹ ti ọ̀nà sáà, so bó ṣe rí nìyẹn.
Ṣùgbọ́n tẹ bá wò dáadáa, ìyàwó mélòó ni babaláwo gbọ́dọ̀ fẹ́?
Jáǹtì rẹ̀ bó bá ṣe pọ̀ tó ni.
Ṣùgbọ́n tẹ bá wò, ìyàwó babaláwo ó lè fẹ́ ìyàwó kan.
Ìyàwó kan lèmi fẹ́ báyìí.
Kò sí nǹkan kan tó burú ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tá bá wò, tí babaláwo bá fẹ́ ìyàwó mẹ́rin.
Ẹ máa gbọ́ mi. Ó ní lórí ibi tẹ́ bèrè. Èèyàn gbọ́dọ̀ wá ago alágo ṣiṣẹ́. Àwọn ifá kan wà tó jẹ́ pé nínú odù ifá kan bíi òfúnrosùn báyìí, kò gbọ́dọ̀ fẹ́ ju ìyàwó kan.
Ẹni tí fáyẹn bá dá fún babaláwo tó bá dá fún.
Kò gbọ́dọ̀ fẹ́ ju ìyàwó kan o, tó bá dórí ìyàwó kejì, ìyàwó àwọn ló máa pa. Ṣètò ọ̀nà sábà yìí, àwọn ifá kankan wà tó jẹ́ pé kò gbọ́dọ̀ fẹ́ ju ìyàwó kan. Àwọn ifá mi wà, wọ́n á sọ pé ifá rẹ̀ yìí o, méjì méjì ló máa fẹ́. Ìmí wà wá ní ifá rẹ̀ yìí mẹ́ta ló máa fẹ́. Kódà àwọn ẹni táwọn pé ifá rẹ̀ méje ló máa fẹ́.
Ifá nìyẹn.
Ẹ tí ifá pé méje lóbìnrin tó máa fẹ́.
Ti dórí méje kó dúró.
Ó lè fẹ́ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tí ò bá pé méje yẹn, kò ní sórí débi tó yẹ kó, kò ní tètè débi tó yẹ kó dé.
Ifá tí ò tí ì ṣẹlẹ̀ rí, mo fẹ́ kẹ́ ẹ yanu sọ̀rọ̀. Nǹkan tẹ́ ẹ gbé sọ́run ò ní jẹ́ kẹ́ ẹ parọ́. Sóbìnrin ò tí ì fẹ́ mú ìṣìṣe tẹ́ fẹ́ gbọ́wọ́ sókè.
Kò sígbà tí yẹn ò kì í fẹ́ ṣẹlẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ lanu sọ̀rọ̀ ni.
Bàbá àwọn yàtọ̀ sí ọ̀rọ̀ Ifá, yàtọ̀ sí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe kò ṣẹ̀ṣẹ̀ ṣe. Bàbá wa ìyẹn bàbá tó bí wa lọ́mọ, dáàdì wa sọ pé ọkùnrin tó bá gbọ́wọ́ sókè lu obìnrin, ó ní àtúbọ̀tán wọn kì í dáa.
Lọ sí ọ̀fẹ́ ìṣẹ̀lẹ̀ rí.
Kò ó sígbà tí ò fẹ́, ẹ mọ̀ pé dìgbòlugi lóbìnrin. Dìgbòlugi ni wọ́n.
Níjọ́ tó ṣẹlẹ̀, bó ló ṣe fẹ́ ṣẹlẹ̀?
Kò sígbà tí ò kì í fẹ́ ṣẹlẹ̀.
Níjọ́ tó fẹ́ ṣẹlẹ̀, bó ló ṣe ṣẹlẹ̀?
Kò sígbà tí kì í fẹ́, kódà kò sígbà tí kì í fẹ́ ṣẹlẹ̀. Tó bá ti fẹ́ ṣẹlẹ̀, òrìṣà kì í ṣe olúkálukú ní nǹkan ìrìnsẹ̀ tó lè gbérìn jáde. Kò sí mọ́tò mi tẹ́ máa dé tẹ́ ẹ̀ ní bá aṣọ mi nínú ẹ̀.
Ẹ má jáde.
Kò sí mọ́tò mi tẹ́ máa dé tẹ́ ẹ̀ ní bá aṣọ mi ẹyọ kàbí méjì nínú ẹ̀.
Ifá ẹ jáde lọ.
Mo odidi ọjọ́ 3 mi ní wálé.
Ẹ dúró, ẹ farabalẹ̀. Ibi tí mò ń lọ gẹ́lẹ́ ẹsẹ̀ dé yìí. Tó gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń wo pásítọ̀ náà kan, wọ́n máa wo pásítọ̀ gẹ́gẹ́ bíi pé ìjà kankan ìṣẹ̀lẹ̀ láàrin ìyàwó àtọkọ, tó sì jẹ́ pé Tó jẹ́ pé failure ni.
ibi ẹ̀gẹ́ ló lágbára jù.
Tẹ bá wo àfáà míì tó jẹ́ pé tó bá gbé gèlè sórí àbí kí náà ń pe kíní yẹn bàǹbà yẹn, tó bá gbé sórí, ẹ mọ̀ wò pé ah, Ìjà kankan ṣẹlẹ̀ láàrin ẹlẹ́hàá àtàfà Tó sì jẹ́ pé failure ni.
Níbo?
Bàbá, ṣéjà máa ń ṣẹlẹ̀ láàrin babaláwo àtìyàwó ẹ̀ náà ni?
Dáadáa. Ṣùgbọ́n ìwọ tán wá ń kọ̀rọ̀ bá nílé, ṣé wà wá ní kí ìwọ tán gbé ayé lé lọ́wọ́, ṣé wà ní káyé tọwọ́ ẹ̀ bàjẹ́ ni? Bí mo ṣe wà báyìí, tí ó bá fẹ́ da kàráǹgídá ó ti ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 báyìí, tó jẹ́ pé odidi ọ̀sẹ̀ 3 mi ò délé. Inú ọ́fíìsì mi ni mò ń wà bí mi ò lọ lé lọ́hùn.
Ẹ lọ́bì kankan?
Mi ò lọ sílé wa lọ́hùn lọ́dọ̀ ìyàwó.
Ẹ mọ̀ sọ Ẹ jókòó pa sí.
Mo dúró sọ́fíìsì mi. Mo ṣáà mọ̀ pé èṣù ò ní ṣe obìnrin kó wá bá mi ní ọ́fíìsì mi. Owó oúnjẹ kí n sẹ́ǹdẹ̀ sílé, kí gbogbo ẹ̀ ó ṣe. Mo ṣáà ń pè, báwo ni ṣáà ọmọ mi wà òkè, bá mi kó wọn wá, jẹ́ rí ẹ, jẹ́ ṣe gbogbo ẹ̀. Ibi tí ẹ ti ríra tí wà láti fẹ́ tó bá ti tán nínú obìnrin fúnra ẹ̀ láti pè pé ẹ ọmọ yín o, ó ti mí sí yín, ẹ má bọ̀ oníkẹ́ wá, ẹ ti mọ̀ pé gbogbo ẹ̀.
Bàbá, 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 ẹ jẹ́ ìwọ̀n èèyàn kẹ́kọ̀ọ́ lára yín o. Ẹ máa gbọ́ nǹkan tí mò ń sọ o. Kí ní sábà máa díjà alẹ̀ tí máa ń pọ̀ tí owó ní ká pè ní?
Kì í ṣòwò. Bí ọ̀rọ̀ àwọn bàbá wa, tí obìnrin tó bá ti ń fẹ́ tó bá ti nídìí ìfẹ́, tó bá nílò ìfẹ́, ebi máa pa.
Gbèsè bò.
Obìnrin tó bá dẹ̀ nílò owó, ìfẹ́ ò lè pọ̀ púpọ̀. You cannot do two things at the same time. If you want, tó bá fẹ́ kí à pé ọkọ mi you, ebi ló máa pa lékú. Ṣẹ̀gbọ́n, ebi ló máa pa elékù, torí pé ẹni tó ṣiṣẹ́ lọ pé kí ọkọ ọmọ lè jẹ, kí ẹbí lè jẹ, kí ìyàwó lè jẹ, ìwọ̀nba ni ó máa gbéfẹ́ sórí mọ́. Lóòótọ́ á nífẹ̀ẹ́ ìyàwó, á nífẹ̀ẹ́ ọmọ rẹ̀, ṣùgbọ́n obìnrin á máa wò pé ṣe ló lẹ́ni tó lọ ń bá sùn níta, ṣe ní kò rí ti lérò ni, kò ṣe gbogbo ẹ̀ bọ́, nítorí pé kò fẹ́ kébi ó pa ilé òun ni o. Ọkùnrin tó bá ti rí tó jókòó tí ìyàwó ẹ̀ sílé, ìyàwó mi kìnìkan kìnìkan, Ọ̀lẹ́ni, ebi ló máa pa àwọn ọmọ ẹ̀kú àtòun fúnra ẹ̀ o.
Ọ̀lẹ ọkùnrin ni o.
So ohun tó ń fa wàhálà láàárín àwọn obìnrin jù tẹ́ máa rí nìyẹn. Ẹ nígbà tó yẹ pé ṣówó nìkan la máa jẹ àníírí yín, ẹ kìnìkan kìnìkan, ọ̀tọ̀ ni pé ẹ wálé, ẹ ṣe gbogbo ẹ̀. Ṣé kọ́sọ́mà á sanwó ẹbọ fún babaláwo báyìí?
Tó sì ṣe pé tẹ fẹ́ gbé lálẹ́.
Kódà interview tẹ́ ń ṣe báyìí, àwọn èèyàn bíi 6 tí ń pè mí báyìí tó yẹ kí n ti rúbọ wọn.
Tẹ́ ti rù.
Tí mi ti rú, mo dẹ̀ máa rú lórí báyìí. Ṣé màá wá kówó lówó sápò?
Talẹ́ talẹ́ lẹ́sìn rú.
Talẹ́ talẹ́ ẹlẹ́rọ adé, ìbá talẹ́ talẹ́ ẹlẹ́rọ adé mọ́ rẹ̀. Ṣé ẹlẹ́bọ wa fẹ́ rúbọ báyìí? Mi ò ní rú màá, nítorí pé ìfẹ́ wà nílé. Ṣé torúkọ bá bàjẹ́, ṣé ìfẹ́ ò ní ṣe tiẹ̀?
Bàbá, inú mi dùn pé ìyanu sọ̀rọ̀. Ẹ wá mọ̀ gẹ́gẹ́ tí mo fẹ́ yẹ kó yé wa lónìí. Bàbá, a jẹ́ pé kò síbi tí sì ò sí.
Ó sì bí wọ́n ti dáná alẹ́, ọbẹ̀ rẹ̀ ló dùn jura lọ. Àfáà kan sọ fún mi nígbà kan, ó wá lé mi, ó wá bá mi bí ọ̀rẹ́ ni, ó wá wò mí, ó wo ọmọ, ó ní ẹ̀yin babaláwo, ó ní ẹ ráyé wá o. Ó ní kí ló tó sọ bẹ́ẹ̀? Ó ní bẹ́ẹ̀ ṣe máa ń kẹ́ ìyàwó yín, ó ní òun ti rí yín, òun ti tún rí babaláwo mìíràn, ó ní bẹ́ẹ̀ ṣe máa ń kẹ́ ìyàwó yín tẹ̀ ń kẹ́ wọn yín, ó ní àwa àfáà àráyè tó gbogbo yìí wò.
Mo rí àfáà kan tó yẹ pé níbo ló ti fẹ́ ráàyè kínní.
Àráyè tó gbogbo yìí. Ṣùgbọ́n obìnrin gbogbo ó dẹ̀ lè, èèyàn ò lè sin ọ̀gá méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Tó bá ní o fẹ́ ṣèfẹ́, me and my wife, me and my husband, mo fẹ́ ṣèfẹ́, ebi ní ọ̀pá gbogbo lékú o.
Tẹ bá wá wò, tírú ẹ̀ bá wá lọ bẹ́ẹ̀, sẹ́yìn lẹ́yìn ọkọ bẹ̀ ìyá ni àbẹ́ ìyá ní ọkọ bẹ́yìn?
Kò sí eré tí ò ṣe. Ẹ mọ̀ pé ìyàwó oníṣẹ̀ṣe bíi tiwa báyìí, ìyàwó ní bí especially àwọn bí babaláwo báyìí, ìyàwó bàbá wa sọ gbólóhùn kan, ó ní ìyàwó mẹ́rin ni babaláwo máa ń fẹ́.
Kí làkọ́kọ́?
Ó lè bọ́ sọ́dọ̀ pásítọ̀, ó lè bọ́ sọ́dọ̀ àfà. Ẹ bá rí àwọn tí wọ́n ń gbà yàn láwọn yẹn, ìsídà kí ìyàwó ẹ̀ máa ṣàgbèrè, ìsídà kí ìyàwó ẹ̀ máa rojọ́ kiri, ìsídà kí ìyàwó ẹ̀ yọ̀bùn, ìsídà kí ìyàwó ẹ̀ lágídí. Ṣẹ́rí agídí yẹn ló dáa jù, torí kóbìnrin bá ṣàgbèrè, òun láà para rẹ̀ kẹ́mura.
Bẹ́ẹ̀ni.
Á dẹ̀ kó bá ẹ. Tíyàwó bá ti ń rojọ́,
Ó tiẹ̀ lè lọ dàdí, ó lè lọ dàdí sórí èṣù.
Tóbìnrin bá ti ń rojọ́, ẹjọ́ lárò rò títí tá a fi kó bọ́kọ ẹ̀. Tóbìnrin bá tún dọ̀tí, àwọn èèyàn àṣàfù.
Ìyẹn ló tiẹ̀ burú jù, obìnrin ò gbọ́dọ̀ dọ̀tí.
Tó bá jẹ́ ìtọ̀dọ̀ ọ̀tẹ́ ìyájú ọ nìkan dóká abẹ́rẹ́ ìyájú tó ṣíjọ́ ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́ àjẹ́. So alágídí, so ẹ ti mọ̀ pé nínú nǹkan bẹ́ẹ̀ yẹn, tóbìnrin bá lágídí, tó bá ti mọ̀ pé kò fẹ́ sọ pé sọ́ọ̀rì, ìwọ tó jẹ́ ọkọ rẹ̀ tètè sọ pé kó sọ́ọ̀rì.
Bàbá, níjọ́ wa ni ká mọ̀ retí ìyàwó mi lẹ́sẹ̀ nínú ṣe mọ̀ pé tẹ bá ní ká wò ó, ìyàwó tí Ọ̀rúnmìlà ní pọ̀.
Ọ̀rúnmìlà ni.
Bẹ́ẹ̀ ni tó ń pè ní pẹ̀tẹ̀bí, ṣé ká mọ̀ retí pẹ̀tẹ̀bí?
Ẹ ó sì máa wá, ṣùgbọ́n ó sì máa pẹ́.
Ṣé yóò sì lé o?
Ẹ ó wà nílé.
Ádà kíyàwó wà bí o.
Ó wà, ó náà ń gbọ́.
Ara ká má gbọ́ o, ká má gbọ́ o, ká má gbọ́, à ń ṣàwàdà ní o. Ẹ̀yà.
Kò sígbà tí ò tí ì ní wá, ṣùgbọ́n ó ì lè pẹ́ ní torí àwọn ọmọ mi hàn wẹ́rẹ́ hàn, wọ́n ti máa wọ́n ì máa mọ̀ mú dá.
Ọmọ àmọ́ mú dá tí màá rí pé kíní àpẹ̀tẹ̀bí á tì wá tá a tó ṣe, ṣùgbọ́n ó ti ṣe kóyákóyá báyìí. Torí èèyàn máa ń téèyàn bá sọ pé with the economic of the things now, kẹ́ wo Nàìjíríà gan báyìí, kéèyàn máa ní òun kóbìnrin tó lé ebi jọjọ máa pa gbogbo ọ̀pọ̀ ni o.
Àti pẹ̀tẹ̀ bí àtọkọ.
Ṣé ẹ rí ẹ̀rọ pé lọ́wọ́ tá a wà báyìí, tó bá ní 10,000 dání, tó bá fún ìyàwó ẹ pé gbà, bá manage owó yìí, á gbà á manage ẹ̀.
Ẹ sì lè máa
Ọjọ́ tó bá ti fẹ́yàwó míì, tó bá fún 10,000, á sọ fún ẹ pé owó tó fún mi yóò kù tó. Kí ló ṣe? Ẹ ó mọ̀ bẹ́ẹ̀ olùfẹ́yàwó kejì, ẹ kò lè tó ìwọ gan, hypertension là á pa ọ́. Àbí kò tètè fẹ́ kó lọ gbé pamọ́ sí Sí kinní.
kọ̀rọ̀.
So kó gbé pamọ́, kó yá gbé sí ìlú bomi, kó gbà, àbí tó bá nílé mi tó kọ́ síbòmí, lọ fi síbẹ̀, kó tètè wà ń bẹ̀. Torí ọmọ mìíràn á tó láṣìírí ọmọ tó ti tẹ́ jẹjọ sọ jẹ́jẹ́ pé mi ní wá yọ ẹlẹ́nu nílé rẹ o.
Ẹ wá lọ gbé, ẹ lọ gbé sẹ́gbẹ̀ẹ́ ilé ibi tí yóò jìnnà, ilé kẹfà sílé yìí.
Mi wà tó yẹ ọmọ mi á sọ pé màá ṣe jẹ́jẹ́. Ìjọ tó ẹ bá ti fún lóyún láàárín sọ pé
kò ní wá báyẹn, yọkàn gbẹ̀gbẹ́ bí kọjá ni, yọkàn gbà kọjá lọ.
A ní wo ìyáálé rẹ̀ á mọ̀ o, wo mo ṣe wà á, ẹ ti mọ̀ pé wà láti dé.
No, yọkàn pè lórí fóònù àríkọ́ mọ́ lọ gbowó oúnjẹ wá.
So torí ìdí èyí.
Bàbá, tẹ bá wò dáadáa, mo kàn fi lè ṣe fara káwọn èèyàn kan lè gbọ́ yín dáadáa ni.
Ọpẹ́ mọ̀ ti lọ.
Tẹ bá wò dáadáa bàbá, ẹ má parọ́ o, kí ló lè bà yín lẹ́rù? Tẹ́ wẹ̀gbẹ́, tẹ́ wò sí báyìí, tẹ́ wà wọ tẹníìsì, tẹ́ mọ̀ sá lọ.
Obìnrin ni.
Kí ló dé?
Ọ̀rúnmìlà yé èṣù aṣọ, mo ní èṣù aṣọ, ibo lè ṣù so sí? Ankasúlẹ̀ alára, ankasílẹ̀ ajérò fámi mọ̀ bí èṣù so ìyá mọ̀mọ́ wọ́dọ̀ àyà obìnrin lè ṣù so sí.
Ẹ̀yin gán mọ̀.
Kò sí ogun tó lè dé láyé obìnrin. Ogun tí mo rí láyé tí mo mọ̀ pé ogun, gbogbo ogun òun lobìnrin o. Ọlọ́mọjà àríjà obìnrin o, mọ̀jà rọrùn obìnrin o. Ète obìnrin kó kéṣù wọn làrọ̀ ní kékin abọ́ lẹ́rùn rẹ, tó o bá tẹnu ó bá bẹ̀rù obìnrin, ó ti kú o.
Tọ́ba tiẹ̀ ń gbé bọ́ bọ̀.
Ó jẹ́ ìyàwó ilé rẹ, ó jẹ́ kìnnìkan ilé rẹ, obìnrin á máa sọ fún ẹ pé wo àwọn yẹn rí títí ẹ̀ náà nọ́mbà jẹ́ kìnnìkan kìnnìkan tó wà tún ní o fẹ́ fèsì bẹ̀ yẹn, àtúndé bẹ̀ yẹn, òun láti sọ pé ah, òun lágbà ọ̀tún lágbòsì, obìnrin ni, obìnrin burú.
O lè fi wọ tẹníìsì. Tán lé tán ní báyìí.
Mo lè gbé aeroplane.
Bàbá, tán lé tán ní báyìí.
Tí wọ́n máa sọ pé wọ́n wá èṣù, obìnrin ni.
Tí ó ti ṣẹlẹ̀ sí rí.
Kò sí.
Ẹja kẹ́kọ̀ọ́ bàbá, ẹ má háìdì.
Ó ti kò sí nǹkan tí kò sí nǹkan tá a rí rí láyé, àfi tá a bá kàn án fẹnu jẹ́ bí iṣu, ẹ̀sùn kan yàn rí láyé o, obìnrin.
Ọ̀pọ̀lọpọ̀ babaláwo ìbá fẹ́ sọ, ànígbàjọ́ tó ń ti márì, àníyàwó ọ̀lọ́ọ̀kì rí, tóbìnrin ti lọ́ọ̀kì yín rí.
Kò tóbìnrin ò bá lọ́ọ̀kì ẹ̀ rí, àlè àlọ́ọ̀kì ẹ̀ nù.
Mo kí gbogbo ajákèjádò gbogbo àgbáláyé nílẹ̀ àti ní diaspora. Ẹ wo ẹni tí mò ń bá sọ̀rọ̀ dáadáa, òun náà ń pè ní awo ojú Olódùmarè. Bàbá, ẹ bá mi kí èjì ògbè, ẹ kí ifá tó le, ẹ má kí èjì ògbè.
Kò sí ifá tó le.
Ọ̀dà, ẹ bá mi kí ọ̀yẹ̀kú méjì. Olótó rọ̀ jù. Ọ̀dà, bàbá, ṣé à ń pẹ́ babaláwo mi ò mọ̀ fá, wọn ò mọ̀ fá kì. Wọ́n sì kọ signboard síwájú ilé wọn.
Ẹ òun náà la sọ fún yín
Wọ́n kọ sí pé wá ṣe àtúnṣe ara ẹ lọ́dọ̀ babaláwo tó gbọ́n ifá yánranyánrán. Wọ́n kọ síbẹ̀. Mo ti lọ́dọ̀ bàbá kan láwo kan rí. Ó ti pẹ́ o. Mo ní bàbá, ẹ ti ẹ̀ kejì ó gbé. Ó ní èjì ògbè, èjì ògbè ní bí kú. Mo ní farabalẹ̀. Bàbá, ẹ kejì ògbè.
Ẹsẹ̀ mélòó?
Tó bẹ́ẹ̀ yìí náà lẹ sọ o. Ẹni tá a bá kó èjì ògbè, oríkì èjì ògbè tá a bá kó sínú ilé, ẹni yóò kún ní tá a bá fẹ́ kì í. Ẹ kí wọn bá ń bẹ.
Bẹ́ẹ̀ ni kọ́ ọmọ mi kékeré gan kì á.
Ẹ kì í.
Ifá ní ṣáká ni wàrò ní ifá jẹ́. Ọ̀run abẹ̀sẹ̀, ọ̀run abẹ̀sẹ̀, awolé àwúrèbé. Díbá fún Ọ̀rúnmìlà, Ifá lọ́rẹ̀ ìjóyè bániṣe. Ajé, ọlá, ọlà, eré gbogbo tá à ń wá tá ò tí ì rí Ifá. Gbogbo ẹ gbogbo ẹ, Ifá wá bá wa ṣe o, gbogbo ẹ gbogbo ẹ. Mo ṣe ní ìwúre wípé gbogbo oore tá à ń wá, Ifá bá wa ṣe, Olódùmarè á bá wa ṣe, gbogbo adé ọkàn à ń balẹ̀. Ifá ní òdúdú òun lè dú, òkùnkùn òun lẹ̀kùn, ajálàgbàláwọ àgbàrá. Díbá fátẹnilára iye òkun, abùfá tẹnilára iye ọ̀sà, abùfá tẹnilára wọ Ọ̀yọ́ léréré, àti ṣe máa tẹnilára, atẹnilára là á pajé, atẹnilára là á pọmọ, atẹnilára là á paya, atẹnilára là á péré gbogbo ọ̀pẹ́ ìrìgì àlọ́. Mo ṣe ní ìwúre wípé atẹnilára kò ní tẹ́ wa.
Bàbá, ṣé gbogbo ẹni tó bá ti gbafá ṣáà lè pé gbogbo wọn babaláwo?
Rárá.
Ẹ tàn wọ́n lẹ̀ sí. Torí ẹlòmíì Ifá lásán lọ́gbà, alóhùn ti di babaláwo.
Nítorí pé a máa fi ń pọ́nra wa lé ni, àpọ́nlé ni.
Ṣùgbọ́n tí oko bá tókó tẹ́pọ̀n tẹ́pọ̀n, awọ rẹ̀ yí jura wọn lọ.
Èmi tiẹ̀ mọ̀ pé tí akọ́rápá ó yàtọ̀ sí ti wèrè.
Ó yàtọ̀ o.
Ah, ẹ̀pọ̀n akọ́rápá yàtọ̀ sí ẹ̀pọ̀n wèrè.
Èèyàn tó dákú Ẹni tó dákú yàtọ̀ sẹ́ni tó kú o.
Ah, dáadáa.
Ẹ wọ́n ẹ mọ̀ pé a fi àpọ́nlé ni. Ó kàn tẹ̀kọ́ mọ́ lọ́dọ̀ wa lẹ́kìtì. Ọ̀yọ́ báyìí, bó bá tẹ̀fá báyìí, wọ́n sọ fún ọ pé ọ̀tẹ̀fá ni mo bá tiẹ̀ lọ, wọ́n ló mọ ibi tó lè forí ẹ̀ sánpọ́n sí. Ṣùgbọ́n lọ́dọ̀ wa lẹ́kìtì báyìí, téèyàn bá tẹ̀fá, tí ò bá kí n ṣe bàbá tó tẹ̀fá, tábà rí báyìí, á pè á ní babaláwo.
Ẹ fi pọ́n lé.
Á fi pọ́n lé babaláwo, babaláwo. So bá wa tún ṣe fi ń pọ́n wọn lé yẹn, ó tutù kó ẹlòmíì àtútù fi kó bára àwọn bòmíì tó yẹ pé ẹni tó pé nítorí pé ní babaláwo báyìí, òun náà dọ́là náà, òun náà fẹ́ tẹ̀fá fún yàn.
Ah, bẹ́ẹ̀ ni, mo ti rírú ẹ̀ rí.
Àá náà fẹ́ tẹ̀fá fún yàn. Torí de yìí so, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò mọ ẹni yẹn, èèwọ̀ ló jẹ́ o. Kò mọ o. Èèwọ̀ ló jẹ́ o, ṣùgbọ́n àwọn èèyàn bá jẹ́ wọn á ní àwọn ṣe náà díjú gbẹ́ ẹ̀ jẹ. Wọ́n máa ń díjú gbé èèwọ̀ jẹ ni. Á jẹ́ torí o kọ́fá, kò kọ́fá, kò kọ́ yẹrẹ̀, ó bẹ̀ṣù pín lọ́gbọ̀gba. O kọ́fá, o mọ̀ bí tẹ́ ń gbé kà ó, torí ó ti rí ó ní mo ṣe sọ pé Yorùbá fíìmù ọ̀pọ̀lọpọ̀ ti wò ó, ti wò ó náà pé àbẹ́ iná ṣe é ṣe. Ṣùgbọ́n tó ń pè kí o mọ̀ tó fẹ́ pè mẹ́ tó àfi ń pẹ́ra wa lé la sọ pé babaláwo náà ni, babaláwo náà ni, babaláwo náà ni. Ìwọ tó o bá kán tó lè pè é ní babaláwo, you must undergo certain trainings.
Ẹlòmíì gan OPC sọ mí di babaláwo.
Kẹ́kọ̀ọ́. Ọ olópọ̀ jù.
OPC. Òun náà ti ń sọ di alẹ́.
Oòduà ní tọkàntọkàn.
Àwa kọ síbẹ̀. Alo náà ibi tí ó ti bẹ̀rẹ̀ nípa alo tó pa.
Mo tó ẹbí ẹ lọ́tí Sábọ̀dù.
ní àti bẹ̀rẹ̀ ìgbà yẹn ní ìwé sáńbọ̀dù.
Àwé kan wà ní òkè ọ̀dọ̀ wa Ní ọ̀dọ̀ akọ lókè ọ̀dọ̀ wa ní sáìdì.
Ẹ má dàpọ̀ ẹnì kankan. Ẹ kàn sá sọ pé lókè
Ọ̀bàrà méjì, àwo ló ń ṣe. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo Kọ́láwọlé Aláwòdé, àwo ni o. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo bẹ́ẹ̀ bá ráwo kẹyọ̀ máa wo. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo.